Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo yìn ọ́ lógo. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo gbé ọ ga o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀ ògo, ẹ máa ṣé o. Òní mi sọ̀rọ̀ ògo, mo dúpẹ́ o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ìyìn pẹ́ mi mọ̀ rẹ́ o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo yìn ọ́ bàbá. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo fògo fún ọ. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo júbà rẹ o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo gbé ọ ga. Àná mi sọ̀rọ̀ ògo, mo dúpẹ́ o. Òní mi sọ̀rọ̀ ògo, mo yìn ọ́ bàbá. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ìbà rẹ mo ṣe o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀, olórúkọ ńláńlá, orúkọ Jésù, ó kárí ayé. Ìjìnlẹ̀ o, olórúkọ ńláńlá o, orúkọ Jésù, ó kárí ayé. Ọlọ́run tó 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 tóbi o, bàbá rere o, Ọlọ́run bàbá, bàbá àgbà ni o. Ọlọ́run tó tóbi ni o, Ọlọ́run bàbá àgbà mọ́ ni o. Ayé kò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run kò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi jù lọ́mọ ní o. Ọlọ́run bàbá, bàbá rere, bàbá àgbà. Ọlọ́run tó tóbi jù lọ́mọ ní o. Ọlọ́run bàbá, bàbá rere, bàbá àgbà ni o. Ayé kò gbà bó ṣe tóbi tó o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run kò tún gbà bó ṣe fẹ̀ tó o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Kí ni màá fi san oore rẹ, bàbá mímọ́? Kí ni màá fi san oore rẹ arúgbó ọjọ́ o? Kí ni màá fi san oore rẹ lẹ́rù níyìn o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́ o. Kí ni màá fi san oore rẹ, Ọlọ́run òtítọ́? Kí ni màá fi san oore rẹ, Ọlọ́run olódodo jùlọ? Kí ni màá fi san oore rẹ, Ọlọ́run àwímáyẹ̀hún o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Fún ààbò rẹ lórí mi lójoojúmọ́, bàbá o. Kí ni màá fi san oore rẹ, bàbá? Kí ni màá fi san oore rẹ, ọmọ?
Kí ni màá fi san oore rẹ, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ìhùn oorun tó mú mi sùn láyọ̀, tó mú mi jí láyọ̀ àtàlàáfíà, bàbá rere o. Kí ni màá fi san oore rẹ, bàbá? Kí ni màá fi san oore rẹ, ọmọ? Kí ni màá fi san oore rẹ, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Fún lílọ mi, bíbọ̀ mi nínú ìrìnàjò mi ojoojúmọ́, ìgbà gbogbo, Bàbá, ìwọ ló ń kó mi yọ nínú ewu ìrìn àjò yẹn. À ń wọkọ̀, à ń ríṣẹ́ ní, bàbá ó mọ̀ ṣe o. Mo ní pé, kí ni màá fi san oore rẹ, bàbá? Kí ni màá fi san oore rẹ, ọmọ? Kí ni màá fi san oore rẹ, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ojú rere, àánú rẹ, ọ̀nà rere rẹ ló mú mi rí gbà nígbà gbogbo àti tènìyàn nínú ohun gbogbo pátápátá, bàbá. Oore rẹ kò láfiwé, kò lóǹkà láyé mi ni mo ṣe ń tẹnu mọ́ wípé o. Kí ni màá fi san oore rẹ, bàbá? Kí ni màá fi san oore rẹ, ọmọ? Kí ni màá fi san oore rẹ, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni mo fi fún ọ. Ìyìn mi tó ga jù, Jésù ni mo fi fún. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni mo fi fún ọ. Ìyìn mi tó ga jù, Jésù ni mo fi fún. Ìyìn yẹ ọ́, Ọlọ́run bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ìyìn ògo yẹ ọ́. Ọlọ́run mẹ́ta nínú ọ̀kan. Ìyìn ògo ló yẹ ọ́ o. Ọlọ́run bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ìyìn ògo yẹ ọ́ o. Ọlọ́run mẹ́ta nínú ọ̀kan. Alágbára jùlọ, ológo jùlọ, olóore ọ̀fẹ́, bàbá àgbà, atóbi jù. Ìyìn ògo ló yẹ ọ́ o. Ọlọ́run bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ìyìn ògo yẹ ọ́ o. Ọlọ́run mẹ́ta nínú ọ̀kan. Àánú rẹ̀ láyé mi kò láfiwé o. Oore rẹ̀ láyé mi ó ti papọ̀ jù, kò mọ̀ lóǹkà o. Ní jíjẹ, ní mímu, ní ti àlàáfíà, èmi àtaya àtọmọ, iṣẹ́ ìránṣẹ́, ìsọjí ọjọ́ ìpè rẹ̀ láyé mi gbogbo wa wà lálàáfíà. Àánú, oore ọ̀fẹ́, ojú rere rẹ̀ là ń rí gbà lójoojúmọ́ ni mo ṣe ń sọ wípé bàbá rere o, kì sá máa dúpẹ́ lọ́rọ̀ mi gbà lójoojúmọ́ nígbà gbogbo. Nítorí pé àánú rẹ̀ pọ̀ jọjọ lórí ayé mi o. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ọpẹ́ ló yẹ mí. Fún oore kàkà, oore ribiti, oore tí kò lóǹkà, tí kò ṣe ròyìn tán tó ń ṣe láyé mi, bàbá. Ìwọ lọba tó gbórí mi sókè, tó ń sọ̀rọ̀ mi dayọ̀ lójoojúmọ́, bàbá o.
Àwáwí kan kò sí fún mi ju wípé kí sá máa dúpẹ́ ní ojoojúmọ́, nígbà gbogbo. Kí sá máa dúpẹ́ lọ́rọ̀ mi gbà lójoojúmọ́, nígbà gbogbo. Nítorí pé àánú rẹ̀ ó pọ̀ jọjọ lórí ayé mi o. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ọpẹ́ ló yẹ mí. Ìwọ lọba tó ń sọ ìwọlé ìjáde mi ní ìbùkún fún mi, bàbá o. Òòrùn tó rọ̀, òjò tó rọ̀, afẹ́fẹ́ tó ń fẹ́, iṣẹ́ ọwọ́ agbára rẹ ni o. Ìwọ ló ń jẹ́ kó mọ̀ já sí ìbùkún fún mi nínú àánú oore ọ̀fẹ́ rẹ tó ga jù lọ o, bàbá. Àwáwí kan kò ṣe fún mi ju wípé kí sá máa dúpẹ́ lọ́rọ̀ mi gbà lójoojúmọ́, nígbà gbogbo. Nítorí pé àánú rẹ̀ ó pọ̀ jọjọ lórí ayé mi o. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ọpẹ́ ló yẹ mí. Ṣèbí èmi rè táwọn èèyàn sọ wípé àwọn wo bí tí ń bá yára já, àní àwọn kò ní gbọ́, àwọn kò ní gbà rárá láti fi mí sílẹ̀ kí rọ́nà lọ, láti rógòlò, láti ṣe rere. Ìwọ Ọlọ́run o ló dìde ìrànlọ́wọ́, ìgbéníjà o, agbẹjọ́rò mi o, tó ń jà fún mi. Ìwọ Ọlọ́run alágbára tó ń gba àwọn aláìlágbára lọ́wọ́ àwọn tó lágbára jù wọ́n lọ. Mímọ́ mímọ́, kí ni mo lè ṣe ju pé kí n sá ti mọ̀ yìn ọ́, kí n máa dúpẹ́, kí n máa gbórúkọ rẹ ga, nítorí oore rẹ láyé mi kò láfiwé o. Ni mo ṣe ń gbóhùn sókè wípé o, kí sá máa dúpẹ́ lọ́rọ̀ mi gbà lójoojúmọ́, nígbà gbogbo. Nítorí pé àánú rẹ̀ ó pọ̀ jọjọ lórí ayé mi o. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ọpẹ́ ló yẹ mí. Ọpẹ́ ló yẹ mí láti máa dún fún ọ, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìwọ Ọlọ́run ayérayé alágbára jùlọ o. Nítorí pé ìwọ lẹni tó gbà mí lọ́wọ́ ogun ègún èpè májẹ̀mú ìran ogun ẹ̀jẹ̀ gbogbo ìmọ̀ bí ète bí ìlépa àwọn ẹni búburú lórí ayé mi, lórí iṣẹ́, lórí iṣẹ́ ìránṣẹ́, lórí iṣẹ́ òòjọ́ mi, lórí aya, lórí ọmọ. Ìwọ lọba tó ń dá mi láre, tó ń ṣe mí lógo, ni mo ṣe ń tẹnumọ́ wípé ọpẹ́, ìyìn, ògo ló yẹ orúkọ rẹ, bàbá rere o. Àní kí sá máa dúpẹ́ lọ́rọ̀ mi gbà lójoojúmọ́, nígbà gbogbo. Nítorí pé àánú rẹ̀ ó pọ̀ jọjọ lórí ayé mi o. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ọpẹ́ ló yẹ mí. Ó sì sọ wípé sàárà rẹ̀, òṣùbà rẹ̀, sàárà rẹ̀, òṣùbà rẹ̀, ayérayé aṣẹ̀dá ọ̀run, sàárà rẹ̀ màmá rẹ̀ o. Sàárà rẹ̀ o, òṣùbà rẹ̀ bàbá, sàárà rẹ̀ o, òṣùbà rẹ̀ ọmọ, sàárà rẹ̀ o, òṣùbà rẹ̀ ẹ̀mí mímọ́, ayérayé aṣẹ̀dá ọ̀run, sàárà rẹ̀ màmá rẹ̀ o.
Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó ṣé Ọlọ́run alágbára jùlọ, ìwọ tó mú mi sùn, tó tún mú mi jí ní àtàlàáfíà.
Ìrìn àjò mi àná, ìwọ lọ́ba tó gba gbogbo ògo àti bàbá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́ àjùlọ. Bàbá gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Alátìlẹ́yìn, bàbá gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ ni Ọlọ́run tó tọ́tọ̀ láti mọ iyì fún títóbi àtàgbà nígbà yẹn gbogbo. Bàbá gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ mú mi sùn, o tún mú mi jí ní àtàlàfíà. Ó pa mí mọ́ lójú oorun mi, ìwọ dá mi láre lójú oorun mi, ìwọ bùkún mi lójú oorun mi nípa àánú, oore ọ̀fẹ́ àti títóbi àtàgbà tó jùlọ. Bàbá, àì gbogbo ìrìn àjò mi àná, ìwọ lọ́ba tó gba gbogbo ògo. Àní gbogbo ìwọlé jáde mi, ìwọ lọ́ba tó gba gbogbo ògo. Gbogbo àdé à ń rẹsẹ̀ dé à ń wọkọ̀, lọ́ba tó jèrè agbára rẹ ní gbogbo àwọn ìrìn àjò. Ìwọ lọ́ba tó mú mi rí àánú, ìwọ lọ́ba tó mú mi rí oore ọ̀fẹ́, ìwọ lọ́ba tó mú mi rí ojú rere. Ọlọ́run ológo tó ní gbogbo ògo, ya gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ibi ìbàlẹ̀ ẹgbẹ̀rún ahọ́n, ahọ́n ìbápọ̀jọ ojú gbogbo oníbàjẹ́ kan kò mọ̀ tó láti fi san oore rẹ. Mo sọ pé ní gbogbo ọ̀nà, ògo, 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 ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ẹ̀rù jẹjẹ. Bàbá gba ọpẹ́ àti mi. Ológo jọ gba ọpẹ́ àti mi. Èmi náà tó níwájú rẹ bá mo yìn ológo tó pé àyè ti gbogbo agbára tó fi jẹ́ ìwọ tó ti darapọ̀ pẹ̀lú mi àyè láti ṣẹlẹ̀ lọ́ba àti ebi ni àti gbogbo àwọn kan tá a jọ péjú pèsè àti gbogbo àwọn kan tí wọ́n gba tí wọ́n wà níbi gbogbo. Olúwa, o ṣé báwọn ìmọ̀ gba ọpẹ́ àti ògo, ògo, ògo ní forúkọ títí ayé ìdìbò àwọn tí mo gbórúkọ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 24, ẹsẹ̀ 20 rẹ̀ dé 23. Ìṣe àwọn Àpọ́stélì orí 24, ẹsẹ̀ 20 dé 23. Bí kò ṣe bẹ́ẹ̀, jẹ́ kí àwọn èèyàn wọ̀nyí tìkára wọn sọ ìṣe búburú tí wọ́n rí lọ́wọ́ mi nígbà tí mo bá dúró níwájú àjọ ìgbìmọ̀ yìí. Bí kò ṣe ti balógun kan yìí tí mo ké nígbà tí mo dúró ní àárín wọn, nítorí àjíǹde òkú ni a sá ṣe bá mi wíjọ́ lọ́dọ̀ wọ̀nyí lónìí yìí. Nígbà tí Felix gbọ́ nǹkan wọ̀nyí, òye sá yé ní àyè tán nípa ọ̀nà náà. Ó tú wọn ká ná, ó ní, nígbà tí Lísíà olórí ogun bá sọ̀kalẹ̀ wá, èmi ó wádìí ọ̀ràn yìí dájú. Ó sì pàṣẹ fún balógun ọ̀rún kan pé kí ó má ṣe kó má ṣe ìtọ́jú Paul, kí ó sì bùn ún láàyè láti pé àti pé kí ó má ṣe dá àwọn ojúlùmọ̀ rẹ̀ lẹ́kun láti máa ṣe ìránṣẹ́ fún un. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: ìfẹ́ òtítọ́ ló ń sọ ìlépa àti èrò bí àwọn ènìyàn búburú dasán lórí ayé ẹni nípa agbára àti ìrànlọ́wọ́ Ọlọ́run. Ìwọ náà, ó fẹ́ bọ́ lọ́wọ́ gbogbo ìlépa àti ìmọ̀ bí èrò bí àwọn ènìkà, àwọn ènìyàn búburú nínú ìrìn àjò ayé rẹ gbogbo. Ó fẹ́ máa wà ní ìfọ̀kànbalẹ̀ nígbà gbogbo. Ó fẹ́ máa jáláyọ̀ nígbà gbogbo. Ó fẹ́ máa jẹ́ ẹni tó ń lékè àwọn ẹni bí ẹni búburú pẹ̀lú ìmọ̀ àti ète àti ìlépa àwọn ẹni búburú nígbà gbogbo. Ohun tó nídìí òun ní láti kún fún ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo nínú Ọlọ́run alààyè. Ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, òun ló ń fún ènìyàn ní àǹfààní àti okun àti agbára àti oore ọ̀fẹ́ láti lè mọ bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìlépa, ìmọ̀ ibi, ète ibi, ìkórajọpọ̀ ibi, ìgbógun ti àwọn ènìyàn, àwọn èèyàn búburú ní Sátánì àtàríkìrì rẹ̀ gbogbo látọwọ́ ta ni o? Látọwọ́ Ọlọ́run wá pẹ̀lú gbogbo agbára tó lọ́ọ́ fi ń jẹ́ Ọlọ́run alààyè àti ní orúkọ ti Jésù Kristi. Ìjọ pé kò sẹ́ni náà tó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo tọ́lọ̀ mọ́ ṣe kí ni tí mọ́ jìnnà sí. Kò sẹ́ni tó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo tọ́lọ̀ mọ́ ṣe kí ni tọ́lọ̀ mọ́ ń wò níran. Kò sẹ́ni tó kún fún ìfẹ́ òtítọ́ àti ìfẹ́ òdodo tọ́lọ̀ mọ́ ṣe kí ni tí mọ́ káwọ́ gbéra lórí ọ̀rọ̀ rẹ̀. Gbogbo ẹni tó bá kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo àti ìfẹ́ àti òdodo, Ọlọ́run máa ń modi yí wọn ká ni gẹ́gẹ́ bí àwọn òkèlà ṣe yí Jerusalem ká ni. Ọlọ́run máa ń jẹ́ olùgbèjà wọn nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo. Àpẹẹrẹ Paul Àpọ́sítélì, àwọn kan tí wọ́n lé ní 40 ènìyàn gbọ́, wọ́n lé ní 40 ènìyàn ni wọ́n kóra wọn jọ nítorí Paul.
Kí ni wọ́n kóra wọn jọ pọ̀ nítorí Paul sí? Láti gbẹ̀mí rẹ̀. Gbọ́ ìgbésẹ̀ tí wọ́n gbé. Wọ́n kọ̀ láti jẹ, wọ́n kọ̀ láti mu títí tí wọ́n fi gbẹ̀mí Paul. Wọ́n ní títí táwọn fi gbẹ̀mí rẹ̀, àwọn ò ní jẹ, àwọn ò ní mu. Sórí tí a máa sọ wípé gbàdúrà, kọ́ bọ́bà gbàdúrà, béèrè fún agbára, gbé nínú ìfẹ́ Ọlọ́run alààyè, ọmọ rò pé àwàdà ni. Àwọn èèyàn búburú, àwọn kan tí ọ̀nà àwọn títí wọn. Wọ́n ní àní àwọn ò ní jẹ, àwọn ò ní mu. Ní wọ́n pa mílíọ̀nù tí wọ́n bá rí àwọn èèyàn tí wọ́n máa fẹ́ràn kí wọ́n máa sá lọ sọ́dọ̀ wòlíì, àwọn aládùúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kì í ṣe nǹkan tó burú, àwọn ọdún tó ṣe kíni. Gbọ́, àmọye wòlíì, àmọye aládùúrà jẹ́ pé àwẹ̀ òdì nígbà lórí àwọn àyànfẹ́. Àgàgà èyí tó bá mọ̀ ní pé eléyìí ológun ni, yóò ṣe àwọn nǹkan kankan bákan méjì ni. Tó bá rí wípé òun lè mọ jàǹfààní látara ohun tó bá ṣe pé òun ò dáfà tí mo jẹ àwẹ̀ àtọ̀ àdúrà òdì ní ọmọ gbà láti bá ayé rẹ̀ jẹ́. Ìdí abálájọ nìyí tó ń sọ pé kí ni ègbé ni fún ènìyàn tó fi ènìyàn ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Má ṣe gbẹ́kẹ̀lé ènìyàn, ṣùgbọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run. Wàá kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo. Paul Apostle nínú ìfẹ́ òtítọ́ àti òdodo, ó ń ṣiṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ó ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé rẹ̀. Bó jẹ́ pé nígbà kan rí, ó ti jẹ́ kí ni bẹ́ẹ̀ ti pè aláìnífẹ̀ẹ́ tó ń gbógun ti gbogbo àwọn akéde ìhìnrere Kristi Jésù àti ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí ọwọ́ Ọlọ́run bá, tọwọ́ Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́ bá, ó ṣe kí ni? Ó yí padà, ó wá di ajíhìnrere ńlá tó tayọ jùlọ. Nínú pé ó pinnu láti máa jẹ́ ajíhìnrere, ó kọ̀ láti máa ṣe ìbàjẹ́ àwọn tí wọ́n ṣe kí ni, àwọn tí wọ́n ń jẹ́ àìkìrìsìtẹ́nì àbí àwọn tí wọ́n ń kéde ìhìnrere Kristi àbí tìjọba Ọlọ́run ni, láti lọ máa pa wọ́n ni. Ló fa ìbínú tí wọ́n ń bínú wípé ẹ wá wo ẹni tá a ṣe kí ni, tá a fi ń yangàn wípé ń gbẹ̀mí àwọn tí wọ́n ń kéde Kristi, ń gbẹ̀mí àwọn tí wọ́n ń kéde ìjọba Ọlọ́run, ń gbẹ̀mí gbogbo àwọn tí wọ́n ń gbàdúrà fún àwọn èèyàn tí wọ́n ń rí ìyanu. Òun náà wá tún ṣe kí ni, wọ́n wá tún lọ di ẹni tóun náà tún darapọ̀ mọ́ wọn. Tí èyí wá tún burú ju ti àwọn èèyàn lọ, wọ́n wá tìtorí ẹ̀, wọ́n tira wọn bọnú àwẹ̀ tipátìkúùkù táwọn fi gbẹ̀mí rẹ̀. Ṣùgbọ́n nítorí ìfẹ́ òtítọ́ àti òdodo tí Paul Apostle ti ń lò, àṣírí wọn tú sọ́wọ́ Paul. Gbọ́, tó bá ka Bíbélì, á rí pé ó sọ pé kí ni, ọmọdébìnrin kan lọ̀rọ̀ ni wọ́n sọ̀rọ̀ sí lọ́wọ́ tó lọ sọ fún Paul. Paul náà wá tu ọ̀kan lára àwọn olórí àwọn ọmọ ogun yẹn, ó ní kó wá kó mú ọmọ yẹn lọ sọ́dọ̀ ẹni tó jẹ́ olórí. Ó ní ọ̀rọ̀ tó fẹ́ sọ fún un. Òun náà bá mú ọmọ lọ lóòótọ́, ọmọ náà ṣàlàyé gbogbo tí wọ́n fẹ́ ṣe níbi nípa ti Paul, bí wọ́n ṣe fẹ́ pa Paul, bí wọ́n ṣe fẹ́ lúgọ lu Paul àtàwọn ìgbésẹ̀ tí wọ́n gbé, tí wọ́n ṣe fẹ́ lo àfẹ́rí ìjọba ìwẹ̀kú wẹlẹ́ fún un. Ẹ̀yin náà bóun náà sì gbọ́, òun náà já pata. Ó ní kọ́mọ yẹn gbọ́dọ̀ sọ nǹkan kan fẹ́ni kankan, ọmọ náà sọ nǹkan fẹ́ni kankan. Òun náà wá gbé ìgbésẹ̀ ìtọ́ ẹ pé kí ni, Paul yóò débi tó yẹ kó ti ń lọ. Ojú ọ̀nà bí wọ́n fẹ́ dènà dé òun, wọn à ní náà fún láti dènà dé. So ó wá yan àwọn ọmọ ogun àtẹlẹsẹ̀ àtoníkẹ̀kẹ́ láti sin Paul lọ síbi tí wọ́n ti gbé fẹ́ ṣe kí ni, wọ́n ti gbé fẹ́ fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ó wá kọ ẹni tí ó dá dúró, tí ó dá lọ́nà. Gbọ́, kí ló fà á? Ìfẹ́ òtítọ́ tí Paul Apostle tó ń lò tó kún ayé rẹ̀ tó fi ń ṣe ohun gbogbo. Èyí ló mú kí Ọlọ́run náà kó má ṣe dáadáa ohunkóhun kan tó mú kí àṣírí àwọn ìwọ̀n kó tú. Ọgbọ́n ni kì í ṣe lọ́wọ́ àgbààgbà tó ṣe lọ́wọ́ ọmọdébìnrin kan àbọ́kùnrin ṣe ni. Òun náà sì lọ sọ èyí olórí ogun náà tún gbà láti gbé ìgbésẹ̀ tó tọ́, láti gbé ìgbésẹ̀ tó yẹ, láti dáàbò bò wípé kí ẹnikẹ́ni wọ́n sì ní àǹfààní àti lè ṣe níbi. Nígbà tó tún débi tí wọ́n ti gbé bí ẹ̀rọ jọ lọ́wọ́ rẹ̀, ibẹ̀ láti gbé rí nínú ẹsẹ̀ 41 yẹn tí Paul sọ wípé kíni, tó bá jẹ́ wípé kíni, nǹkan kan bẹ tí wọ́n kà sóhun kí wọ́n jẹ́ kó wọ́n mọ̀ ní búburú tí wọ́n lọ́wọ́ òun. Kò sí nǹkan búburú kan tó ṣe tí wọ́n rí mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n nítorí ti Kristi, nítorí ti Ọlọ́run, nítorí òtítọ́ tó ń sọ yẹn, nítorí ìgbàlà tó ń fa àwọn ènìyàn, òun ni wọ́n fi ń fẹ́ kíni, wọ́n fẹ́ gbẹ̀mí rẹ̀. Nítorí pé ó kọ̀ láti ṣe ibi, wọ́n fẹ́ gbẹ̀mí rẹ̀. Ìwọ náà, ọmọ bí i pé kí ló ṣe? Èmi náà mọ̀ bí i mi lérò pé kí ló dé? Kí ló tó yẹn? Tí ogun wa fẹ́ pọ̀ tó báyìí, tí wàhálà pọ̀, tí ìdààmú pọ̀ tó báyìí, táwọn èèyàn tí wọ́n ti fẹ́ fún yẹn ní ìsinmi. Èmi náà mọ̀ bí i mi léèrè, mo tàn pé wọ́n náà mọ̀ bí i léèrè. Wọ́n kò sí nǹkan méjì.
Àwọn èèyàn wọn ò nínú dùn sí ìṣeré ọmọ ẹnì kejì. Gbọ́, òun náfààní àti lè máa rómi mu kọ́ bá mọ tọrọ rẹ̀, inú ti mọ́ bí àwọn kan wípé ah, ó tún rómi, ó tún ríyàn fún lómi. Lẹ́yìn ìgbà tá a tìǹà mọ́ tí ò rówó láti lè ra omi dọ́là, ó sì tún kí ni, tún tọrọ, ó sì tún ríyàn fún, inú sì tún mọ́ bí àwọn èèyàn. Ó rà sọ̀wọ́ ọ̀hún wọ̀ kìsà, inú sì mọ́ bí àwọn kan. Ah, ìyẹn lè gbàgbé ìgbà tí mò ń wọ kìsà káàkiri tí ẹ pé mò ń rìn láì ní bàtà, pẹ̀lú bí ìṣe eré aṣọ wọ̀ jẹ́ pé èkìsà ni mò ń wọ̀ tí mò ń rìn láì ní bàtà lẹ́sẹ̀, àwọn kan ní tuntun bí wọn tí wọ́n bá ti rí bí pé ah, ẹ wá gbà mí lọ́wọ́ eléyìí ni. Débi nígbà tí wọ́n bá mọ̀ sọ pé ìgbéraga mi ti pọ̀ jù, ẹ sọ fún mi, ẹni tí ń wá kìsà ìgbéraga ló fẹ́ ni, ẹni tí ò rí bàtà wọ̀ sẹ́ ìgbéraga ló fẹ́ ni. Tẹ bá bèèrè lọ́wọ́ wọn, kí ni ọ̀nà wo ló gbà fi gbéraga, kí ni tó tóbi gbéraga, wọ́n pàdé nínú ẹ̀bọ̀kọ̀, wọn ò ní lè wí nǹkan kan mọ́. No, kì í ṣe pé kí ni, nítorí pé iṣẹ́ bí wọ́n ti pọ̀ jù, ohun tí wọ́n máa ń retí nípa tiẹ̀ ni pé kí wọ́n bá tiẹ̀ yẹn jẹ́ pápá, kéèyàn ò dẹni tí ò ní sí mọ́, àbí kéèyàn ò dẹni tí wọ́n máa fi ṣe inú lẹ̀. Tó wọ́n bá ti wá rí ọ fi sọ láti sọ di inú lẹ̀, àti tí wọ́n ò rí láti pa, dandan ni wọ́n mọ̀ ṣe kí ni, wọ́n mọ̀ lépa ẹ̀ níbi. Kó wọ́n sì lépa ẹni tó bá ti ṣe kí ni, táyé rẹ̀ bá ti bàjẹ́, tí ògo rẹ̀ bá ti sọnù, tí ò bá lógo, bí kò sí pé ọmọ ológo. So má jẹ́ kéré kọjá ìyàlẹ́nu fún ọ, má jẹ́ kó sọ ọ láti mọ̀ tẹ̀síwájú àti fẹ́ Ọlọ́run wá láàyè pẹ̀lú gbogbo lépa àwọn ẹni bí ògo tó ní lọ́fà tí wọ́n fi ń lépa rẹ̀, ọ sì fẹ́ ọkọ̀ wọ́n mọ̀ lépa rẹ̀ náà ni. Tó bá ti fẹ́ kí wọ́n lépa rẹ̀, ògo tó ní ẹ̀ sọnù. Sọ́fẹ̀ lógo láyé ni. Níwọ̀n bàtọ́ bá yẹ pé ọba fẹ́ jẹ́ ológo láyé, ó fẹ́ jẹ́ tó lógo láyé, mọ̀ pé dandan ni ọmọ rí ìdojúkọ lọ́tún àti lósì, ṣùgbọ́n láyé wọn ò lè borí rẹ̀. Tó bá kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, àṣírí wọn mọ̀ tú nígbà gbogbo, Ọlọ́run yóò sì mọ̀ gbọ́ lékè wọn nígbà gbogbo. Ìmọ̀ wọn kò ní jọ, yóò mọ̀ bàjẹ́. Kàkà kí ìmọ̀ wọn kó jọ, orí ara wọn yóò mọ̀ sí kíni o, yóò mọ̀ yí lé lórí. Ṣùgbọ́n tó bá kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, ọ̀rọ̀ rẹ àti àwọn ó ti di ẹni yára ní ògùn gbé. Tí wọ́n bá yára ṣáájú rẹ̀, wọ́n gbẹ̀mí rẹ̀ tán, wọ́n bàjẹ́ tán padà. Tí wọ́n bá sì dára ṣáájú wọn náà ni, ó gbẹ̀mí wọn sí kíni, ó tó bá fi wọ́n dá ló fi wọ́n dá. Ṣùgbọ́n tó bá kún fún ìfẹ́ òtítọ́, kò sọ̀rọ̀ pé ẹni yára lògùn gbé mọ́. Ní gbogbo ọ̀nà ó ti jù wọ́n lọ, ní gbogbo ọ̀nà ó ti jára lórí, ní gbogbo ọ̀nà ó ti já sógun lórí wọn. Gbogbo ìlépa àti ìgbékìsẹ́ gbogbo wọn pátá, asán àti òfin ní ọmọ jẹ́. Gbogbo àwọn nǹkan oríta kọ̀ọ̀kan èyí tí wọ́n ti ṣètò, tí wọ́n ti parí iṣẹ́ sí, wípé kò sí tàbí ṣùgbọ́n yọ bọ̀wọ́, á ṣẹlẹ́yà rẹ̀, á di ojútì, á gbẹ̀mí rẹ̀, á ṣe kínní yẹn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe fún Paul wípé kò sí tàbí ṣùgbọ́n eléyìí ó ti bọ́wọ́. Wọ́n ti parí gbogbo iṣẹ́, ibi tí wọ́n ti gbé mu, bí wọ́n ṣe mú, bí wọ́n ṣe, ibi tí wọ́n gbà, bí wọ́n ti sọ gbogbo, wọ́n ti sọ gbogbo ẹ̀, wọ́n ti parí iṣẹ́ síbẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run fi àjùlọ hàn. Ó kọjá bẹ́ẹ̀, wọn ò mọ̀ ìgbà tó kọjá. Nígbà tí ó ṣe, tí wọ́n dájọ́, ẹni tó dájọ́ náà dájọ́ sọ pé kíni, gbogbo àlàyé tí òun gbọ́ yìí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tí tàmọ̀dú bàbá dé, òun ó tún tún ẹjọ́ yẹn pé so fún ìdílé ọlọ́ba yìí, kálukú ẹ̀ ń gbalẹ̀ yín lọ, ó tún wọn ká. Bí Ọlọ́run ṣe ń tú àwọn ẹni bí ká lórí ayé rẹ̀, lórí ayé mi nìyí, tó ń sọ ọmọ ọ̀dà sọ̀rọ̀ wọn dòfo ni. Ṣùgbọ́n láti pé kọ́lọ́run kó tó lè mọ̀ tẹ̀sí, láti mọ ba ìmọ̀ wọn jẹ́, láti mọ tú ìmọ̀ wọn ká, láti mọ dà wọn lédè rú, ọgbọ́n ìjẹ́ tó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo. Mọ́ bá wọn nípìn nínú ìfẹ́ tí ó kún fún ẹ̀tàn, àbí ìfẹ́ tó ṣe pé kí ni ó dó lórí ìdí kan àbí ohun kan. Ṣùgbọ́n ìfẹ́ òótọ́, ìfẹ́ òdodo, ìfẹ́ tí kò ní tàbí ṣùgbọ́n kankan nínú, òun ló gbọ́dọ̀ kún fún. So bó ṣe ń ṣe lè, bí èmi ṣe ń ṣe lè, bí kálukú wá sí pinnu láti mọ gbé nínú ìfẹ́ ní orúkọ Jésù Kristi, gbogbo ìgbésẹ̀, gbogbo ìlépa àwọn ènìyàn bú lórí ayé wa, ó di asán, ó di òfo. Gbogbo ẹnikẹ́ni àbí àwọn ìgbìmọ̀ kígbè yòówù kó tí wọ́n bá kó àwọn jọ nípa títí wa tí wọ́n pè tó kò sí tọ́jọ́, ǹjẹ́ bá gbà ní ọgbà, àfi káwọn ṣe kíni, kí wọ́n bá tiẹ̀ jẹ́, kí wọ́n bá tèmi jẹ́, kí wọ́n bá tẹnì kọ̀ọ̀kan wa jẹ́, àbí kí wọ́n gbẹ̀mí wa látàkọ́kọ́ yìí lọ. Bọ́lọ̀ tí ń bẹ tẹ́mẹ̀rẹ̀ tí ń bẹ, ẹ̀mí ara wọn ni wọ́n fi jì. Ìjọba àwọn tí wọ́n kóra wọn jọ ní ti Paul, wọ́n ebi pa wọ́n kú ni, nítorí wọn ò rí Paul pa. So àwọn tiẹ̀ náà, àwọn tiẹ̀ mi náà, ebi ó pa wọ́n kú ni. Gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé bẹ́ẹ̀, Ọlọ́run mọ sọ́ di àní ogun fún ayé wọn, yóò sì mọ ju wọn lọ pátá. Ebi àti ẹ, àwa jẹ́ tó ní ẹ̀rí tó lógo jùlọ, á sì mọ pọ̀ ní ẹ̀rí tuntun lójoojúmọ́, ní ògo tuntun, ní ìgbéga tuntun lójoojúmọ́, láí àti láíláí, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ tó ga tó tayọ tí ò lè pẹ́ tó ń lójú wọn, èyí tí ìwọ fi dára sí mi, tó fi ń hàn sí mi nígbà gbogbo. Ìjọ pé kí ni Nínú ìfẹ́ yẹn, ìwọ sọ mí dẹni tó borí gbogbo ìmọ̀ àti ète àti ìlépa àwọn ẹni ibi, gbogbo àwọn ìlépa ẹni ibi wá gbogbo lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ilé mi, lórí ọ̀nà gbogbo, ó dasán, ó dòfo, ó di aláìlágbára. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Baba, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Olóore-ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn mi. Ìbẹ̀rẹ̀ àtòpin, gba ọpẹ́ àti ìyìn mi. Fún ìfẹ́ tó ga tó tẹ́lẹ̀ ẹgbẹ́ tó lórí èyí tí wọ́n fi bá mi ṣe, èyí tó sọ mi dára gba nínú rẹ, ìjẹ́ pé gbogbo ìmọ̀ bí ète bí kóra jọ pé ó dà sórí ayé mi, lórí iṣẹ́ àṣọṣe ọjọ́ mi, lórí ayé mi, lórí ìṣeré gbogbo, lórí ìrẹ́pọ̀ gbogbo, àní gbogbo ìmọ̀ bí ète bí Sátánì àtẹ̀lé gbogbo, àní ó dà sódò fún ayé mi. Nínú ìfẹ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lórí tí wọ́n Ọlọ́run àìní síbi, àìní tí ó sì ní sóńgbó ṣe bàbá dá, àìní tí ó fi kún ayé tèmi, bàbá, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ, ìyìn ní forúkọ títẹ̀ bí ọmọ yìí mọ̀ gbọ́, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn. Ìjẹ́ pé kí ni ìwọ fi mú kí àṣírí àwọn ẹni bí, àwọn ẹni búburú, àwọn ẹni òkùnkùn kó mọ tú nígbà gbogbo lórí ọ̀rọ̀ ayé mi. Ìjẹ́ pé gbogbo ìlépa wọn, gbogbo ìgbésẹ̀ wọn, gbogbo èròǹgbà wọn níbi ni ó ń yí àwọn gangan lórí, ó sì ń pa àwọn gangan run fúnra ara wọn, tí gbogbo agbára tó fi jẹ́ òun tó ògo sì ń jẹ́ tirẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, alágbára jùlọ, ológo jùlọ, mẹ́ta lọ́kan, gba ọpẹ́ àti ìyìn mi. Mímọ́ mímọ́ jọ, ògo ní fún, gba ọpẹ́ àti ìyìn mi. Fún ìfẹ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tí wọ́n fi bá mi ṣe, èyí tí wọ́n fi bá mi lò, èyí tó fi bá mi rìn, èyí tó fi dá mi láyé. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà, àì lórí ayé mi, lórí iṣẹ́ ìṣòṣe ọjọ́ mi, àì lórí gbogbo títí wọ́n bá dá, àní àṣírí àwọn ẹni búburú, àwọn ẹni kọ̀ọ̀kan ni, àní òjò kó bó, ìgbà gbogbo ló jẹ́ kí àṣírí wọn kó mọ tú, gbogbo àgbogbo ló jẹ́ kí ìbọn àti tí wọn kó mọ já sásán, ìgbà gbogbo ló jẹ́ kí gbogbo ìgbésẹ̀ wọn àti èrò bí wọn àti gbogbo àṣírí wọn, àní kó mọ já àwọn gangan lógun pátápátá ní gbogbo ọ̀nà. Ìjẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ sì ti pa ìmọ̀ àti tẹ̀lé gan, ó sì ń pa lójoojúmọ́. Ìtẹ̀síwájú rere, ìdàgbàsókè rere, ìṣelógo tó ga jùlọ, àní ó sì jẹ́ tèmi. Onírúurú iṣẹ́ ìṣòṣe ní gbogbo ṣe tèmi pátápátá, ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Mímọ́, gba ọpẹ́ àti ìyìn mi, àtóbi jù, gba ọpẹ́ àti ìyìn mi, olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn mi, èmi nínú èmi gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, àní ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, ní gbogbo ọ̀nà mo sọ pé kábíyèsí rẹ ọba àwọn ọba, ọmọ mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé Ọlọ́run ayérayé, èyí fún ìfẹ́ tó tayọ tó lógo jùlọ, èyí tí wọ́n fi darapọ̀ mọ́ mi nínú ohun gbogbo, láti mú kí gbogbo àwọn tí wọ́n kóra jọ pọ̀ níbi ní búburú nípa tèmi, kí wọ́n mọ parun nípa ìmọ̀ àti ète wọn. Ìjẹ́ pé láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, àní ire gbogbo tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn, ó ń wọlé tọ̀ mí wá, àní mò ń rí gbà lọ́pọ̀lọpọ̀ nípa agbára àtàṣẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àtóbi jù, gba ọpẹ́ àti ìyìn mi. O ṣé ológo jùlọ fẹ́ Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi nínú èmi ní ògo ní forúkọ rẹ fún ìfẹ́ àìlẹ́gbẹ́ tó ga tó lógo jùlọ rẹ, èyí tí ìwọ Ọlọ́run fi bá mi rìn, èyí tí Ọlọ́run fi bá mi ṣe, èyí tí wọ́n fi dàpọ̀ mọ́ mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo pátá, ògo ní forúkọ rẹ. Ìjẹ́ pé àìlórí ayé mi ló ṣe ṣoṣo pátá, àní gbogbo tí ń ṣe iṣẹ́ bí àti ẹ̀bùrú àwọn kan nìyẹn, ìwọ sì dasán. Ó mú kí gbogbo àwọn kóra jọ pọ̀ bí ni, gbogbo àwọn ènìyàn búburú, àní kí wọ́n bẹ̀ kí wọ́n mọ parun nípa ìmọ̀ àti ète wọn gbà gbogbo, àní láti gúúsù, láti àríwá, láti ìlà, láti ìwọ̀ oòrùn, ire ayọ̀ tó gbogbo, àní ọwọ́ mi kí mọ́ rí gbà, àní ó mú kí ire gbogbo ọkọ mọ ti gúúsù àti àríwá àti gbogbo akọ́ mọ wá fún mi, àní ká ti mọ tẹ̀mí lọ́wọ́, àní kí mi sì mọ pọ̀ ní ìgbéga rẹ ní ògo náà láti tóbi àtàgbára rẹ. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́ jùlọ, o ṣé oníyàn jùlọ. Èyí bí ayé mi gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé lè bí ọ̀bọ̀ tí mo gbórúkọ, ògo, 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 ògo yìí forúkọ rẹ, ìyìn àtọpẹ́ ní forúkọ ẹlẹ́rù mọ́ mímọ́ ọmọ ṣe o, alágbára jùlọ ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe o, títí lè bí ọ̀bọ̀ yìí wà gbórúkọ àti pé ní gbogbo ọ̀nà àdìbòdè tó gba ẹni tó ń gba ìgbéga tó ń ṣe àgbà oríire gbogbo láti gúúsù àti ìlà oòrùn nípa ìfẹ́ tó ga sórí ìpẹ́ tó lè mọ̀, ògo ní forúkọ, ìyìn ní forúkọ, ògo ní forúkọ, ìyìn fún mímọ́, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà mo mọ̀ sọ wípé o ṣé Ọlọ́run ayérayé, ìtòpé nínú ìfẹ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lógo tó fi jẹ́ mẹ́ta lọ́kan ni, tí gbogbo agbára tó fi jẹ́ ọ̀nà, mo rí ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ ní gbogbo ọ̀nà. Ní ògo mo wá dẹni tó ń pọ̀ sí, ní ọlá mo dẹni tó ń pọ̀ sí, ní ìgbéga mo dẹni tó ń pọ̀ sí. Àní ní ti ìrẹ́rẹ́ wá gbogbo nínú ògo tó ga tó yọ, nínú ayọ̀ tó ga, nínú ìbùkún tó ga, àrò wá sí ìmúṣẹ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Mo sọ wípé o ṣé mímọ́, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ológo tó ní gbogbo ògo, mo sọ wípé o ṣé, ìwọ Ọlọ́run tó ní gbogbo ìmọ̀ dá gbogbo padà sí mo júbà ẹ, mo ṣe náà bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ, ìyìn àtògo ní forúkọ rẹ, ẹlẹ́rù ni ìbà rẹ ni mo ṣe o, ológo jùlọ ìbà rẹ ni mo ṣe o, olóore-ọ̀fẹ́ ìbà rẹ ni mo ṣe o, àìmọ̀ bàbá ìbà rẹ ni mo ṣe, ní gbogbo rẹ̀ mo yìn ọ́ lógo, ní gbogbo rẹ̀ mo gbórúkọ rẹ ga, wípé àní ìfẹ́ tó ga sórí ìpẹ́tọ́ rẹ, àní ìwọ fi bá mi ṣe, ìwọ fi bá mi lò, ìwọ fi dàbí láì ní gbogbo ọ̀nà, èyí tó pẹ́ tó bá ti fi pé kéde àní ní gbogbo ọ̀nà, ilẹ̀kùn ire ayọ̀ láfẹ́ gbéga ó ṣe fún mi, ní ògo mo dẹni tó ń pọ̀, àní ní ọlá mo dẹni tó ń pọ̀, ní ìgbéga mo dẹni tó ń pọ̀, àní ní oríire gbogbo mo dẹni tó ń pọ̀, àní láti gúúsù àti gbogbo àní ìrànlọ́wọ́ tó ga tó gbé, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn gbàṣẹ, àní gbogbo ọ̀nà, àní gbogbo ọ̀nà pátá, ọwọ́ àṣìmẹsẹ̀ pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, àní nínú ayé mi ló ṣẹ̀ṣẹ̀ ṣe ọdún bó ṣe mẹ́, àní mo dẹni tó ń pọ̀ ní ògo, àní tó ń pọ̀ ní ọlá, mo dẹni tó ń pọ̀ ní ìgbéga, mo dẹni tó ń pọ̀ ní ìbùkún. Bẹ́ẹ̀ ni àní ní gbogbo ọ̀nà ìtẹ̀síwájú rere, ìdàgbàsókè rere, àìtókún fún ògo ọlá lọ́kọ̀, àní ó ń jẹ́ tèmi nígbà gbogbo nínú iṣẹ́ ìṣòro ní àwọn onígbò wa gbogbo. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ, ìyìn ní forúkọ rẹ. Àìmọ̀ ìbàbá ọmọ ṣe o, ológojọ ọmọ ṣe o, tíjà ìlú bẹ́ẹ̀ mọ̀ gbòòrò ní gbogbo ọmọ ṣe o, kábíyèsí rọba ọba Olúwa àwọn olúwa Ọlọ́run ológojọ olóore ọ̀fẹ́ oní ọjọ́, bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ nítorí ògo àti ìlógo rẹ. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àánú ni mo béèrè fún, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Ní gbogbo tí ń ṣe orúkọ Jésù mi, sọ mí di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ìrìn bàbá, dáríjì mi, Olúwa sọ mí di mímọ́. Olúwa, àní mi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe wípé kí ni bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Nínú ìfẹ́ rẹ tó ta tó ògo tó lẹ́gbẹ́ tó àní bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mí di mímọ́ ní gbogbo orúkọ Jésù mi náà. Olúwa, ní gbogbo ọ̀nà ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fún ògo àti ògo àti ìyanu rẹ. Ògo ní forúkọ rẹ pé wọ́n ti ṣe èyí, èyí ní forúkọ rẹ fún àánú àti òfin àtòjọ tó mú mi rí gbà, èyí tí wọ́n ti dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, èyí tó sọ mí dẹni aláì tí ìbùkún nípa agbára àtàṣẹ rẹ. Ògo ní forúkọ, ìyìn ní forúkọ, ògo ní forúkọ, ìyìn ní forúkọ, dákun gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà, Olúwa, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù á ṣe fún mi pátápátá ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Ní gbogbo ọ̀nà, àní kí n jẹ́ mímọ́ fún ògo àti ògo rẹ láé àti láéláé. Ní gbogbo ọjọ́ ayé mi kí n jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run rẹ, àní ẹni bí ọkàn rẹ, gẹ́gẹ́ bí Dáfídì ṣe jẹ́ ẹni bí ọkàn rẹ. Ẹ̀rí ìgbà yìí gbogbo kó máa fògo fún Ọlọ́run rẹ. Gbogbo tí ń ṣe kórajọpọ̀ àti gbogbo tí ohun tá à ń kójọpọ̀, gbogbo tá a kọ sílẹ̀ tá à ń kójọpọ̀ níbi ní búburú àti nípa tèmi sẹ́, àti ẹni bẹ lọ́wọ́ àti ẹni tá a bẹ̀ lọ́wọ́ àti gbogbo wọn pátápátá àti gbogbo agbára àti gbogbo pẹ́pẹ́ pátá, ó yá kí wọ́n di ohun tí kò sí. Sátánì àtàrékérekè àti ọba òkùnkùn àti ìgbìmọ̀ bí wá gbogbo pátá àti gbogbo agbára wọn ju ti àtẹ̀yìnwá lọ, ìgbèkùn ọ̀gbun àìnísàlẹ̀ kí wọ́n tún wọ bẹ̀ lọ, àní pẹ̀lú ìnira tó ga tó lógo jùlọ láì àti láì, àní wọn gbọ́ ní àǹfààní àti lè rántí mi àbí rántí ohunkóhun kan sí mi láti sọ pé àwọn tó gbé ìgbésẹ̀ ibi kankan mọ́ láì àti láíláí. Ní gbogbo ọ̀nà èmi gangan ni mo ń wádìí ayé mi kò sì mọ rí ìdí ayé mi. Gbogbo ibikíbi tí mo bá kù sí, Olúwa, àní ẹ̀jẹ̀ Jésù á mọ fọ̀n dànù, mọ́ ń fa tuntun gbogbo kúrò nínú ayé mi, kò sì mọ dáná sun, kò gbọdọ̀ kú ẹyọ kan. Àní gbogbo ọ̀nà ayé mi kó jẹ́ mímọ́ pátá fún ògo àti ògo rẹ. Àní gbogbo ọ̀nà kí n jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó dára tó lógo jùlọ. Tó bẹ́ẹ̀ débi pé kí ni, àní àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n mọ ti pasẹ̀ tèmi náà jẹ́ni tó bọ́ nínú ogun àti wàhálà àti ìgbàlà, kí wọ́n sì mọ ní ẹ̀rí tó lógo jọ, orin ògo tó ga jùlọ, kó sì mọ gbẹnu kọ̀ọ̀kan wọn láti mọ iyọ̀, èyí tí gbogbo ayé yóò sì mọ mì tìtì, tí gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn gbogbo yóò sì mọ parun. Àní nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, nígbà gbogbo lọ́jọ́ gbogbo ẹ̀mí mímọ́, ìdáláre rẹ jẹ́ kí n mọ rí gbà. Má túbọ̀ dá mi láre ju bó ṣe dá mi láre lọ. Jẹ́ kí n mọ jẹ́ ìdáláre ju bó ṣe ìdáláre lọ. Ní gbogbo ọ̀nà, àìjẹ́ kí ẹ̀bẹ̀rẹ̀ tí pé àkígbọ́n jẹ́ ẹni tí tayọ, àìnínú gbogbo, àìnínú gbogbo ìgbésẹ̀ mi ní gbogbo wọlé ìjà mi níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ kí n lè wà. Bẹ́ẹ̀ ni àní ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọnù mọ́ mi lọ́wọ́, àì kí má ṣe jẹ́ ẹni tayọ ní ìkẹyẹ, kí má ṣe jẹ́ apèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ àbí sábọ̀ tá a gbìn síbi kan tí ń jú ojú ọ̀sùn tó nǹkan tí ń jẹrà síbi tá a gbìn sí. Bẹ́ẹ̀ ni nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni Ọlọ́run, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtọ̀nà rere àti ti ènìyàn gbogbo, jẹ́ kí túbọ̀ mọ́ rí wọn gbà tí wọ́n lọ. Ayé mi kó tó wá mọ̀ kún fún ìgbéga àti àánú àti tẹ̀síwájú rere ju àti wọ́n lọ. Ní gbogbo ọ̀nà, èmi ò tún gbọ́dọ̀ mọ ẹni àtúnṣe àti iṣẹ́ kankan mọ́, bí kò sí pé ìgbéga àti ìbùkún lọ́pọ̀lọpọ̀. Ẹ̀rí tó lógo tó ga jù kó a máa jẹ́ tèmi láti mọ ìyìn, láti mọ gbórúkọ rẹ nígbà gbogbo. Ìyẹn nìkan kọ́, àní ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́ àti èmi àti sísè àtijọ́ mi, ó yá ká mọ yọ tuntun pẹ̀lú àṣẹ àtagbára rẹ gẹ́gẹ́ bí àní ó ṣe wà nínú ọjọ́ ìtẹ́jọ́ ọjọ́ fún yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Títí èmi ó sì mọ, yín sì mọ gbórúkọ rẹ ga. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi.
Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìjìnlẹ̀ ìfẹ́ tó ga tó lógo jùlọ, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún ní ọ̀tún bá ṣe fún ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà lọ́tún àtúbọ̀ ṣe ìrìbọ àti ìwẹ̀nùmọ́ fún ní gbogbo agbára àti gbogbo agbára tó fi jẹ́ ní ọ̀tún lọ́tún lójoojúmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣẹ̀jẹ̀ mẹ́jẹ agbára ẹ̀jẹ̀ tí kò nábàá tí kò nábàá ẹ̀jẹ̀ májẹ̀ tó bagun májẹ̀ tí kò sí májẹ̀ tó tó ebó rẹ̀ mọ́lẹ̀ ìjẹ́ pé kò sí ìrúbọ àtìtù mẹ́mọ́ lẹ́yìn rẹ̀ mọ́ ní orúkọ Jésù Kristi náà ìyá ní gbogbo ọ̀nà ìyá jẹ́ kí n jẹ́ mímọ́ fún àti fún láì àti ní gbogbo ọjọ́ ayé mi, kí n jẹ́ ní bí ọkàn rẹ sẹ́ àìní ìgbà ayé mi kọ́ bọ́jọ́ wà múyẹ́gbó ohun dùnú fún Ọlọ́wà nígbà gbogbo ọjọ́ gbogbo ìjọ́gbó yìí sì mọ̀ jẹ́ kó sì mọ̀ jẹ́ nígbà gbogbo orúkọ Jésù ní gbogbo ọjọ́ ayé mi. Ìyẹn ní kakọ́ bàbá òbí mímọ́ Olúwa àìríkiri gbogbo tí sàwọn akọ́ṣẹ́ àti àwọn ẹ̀sùn tá à ń kójọ nípa ti tèmi ni ẹni tí ń bẹ̀rẹ̀ àti ẹni tá a bẹ̀rẹ̀ lọ́wọ́ àti gbogbo agbá àti gbogbo àti gbogbo tá gbogbo Olúwa gbogbo yàrá kí wo dohun tí kò sì mọ́ nípa agbára àtàṣe rẹ̀, àkí wo dohun tí kò sì mọ́ nípa agbára àtàṣe rẹ̀ àti nípa ìbú àti tí wọ́n yà kí bọ̀bẹ̀ sí fún àṣẹ wọn kí wo dohun tí kò sì mọ́ ní orúkọ tí Jésù Kristi. Sátánì àtàríkèrè àti gbogbo ìjọba àtàgbọ̀kùn gbogbo apáta gbogbo àìjútà tí wá lọ lórí ọ̀rọ̀ ayé mi, lórí gbogbo tí ṣe ti tèmi, lórí gbogbo iṣẹ́ ìránṣẹ́ ìjọ mi, lórí àwọn onígbà gbogbo, lórí gbogbo tí ṣe wọ́n yá ju tàṣí wọn yà kún ọdún ìgbèkùn ọgbọ́n àníṣe tó ju tàṣí wọn lọ láì àti láì àǹfààní àti lè rí lójú àti ráyè àti wọn kọ́ mọ̀ ṣe ṣe fún wọn dẹ́kun wọn lè rántí bàbí náà tó ń kó wọn láti sọ pé àwọn tó gbé gbèsè bí kúburú kan mọ́ láì àti láì orúkọ ti Jésù Kristi. Bàbá àìdí mi gẹ́gẹ́ wà ní o ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́ àì ti pa ti kókò ọ̀yà bọ̀ wájà mi kò sì mọ rí ìjà ayé mi, mọ wájà mi kò mọ rí kí ni àwọn nǹkan náà tó wà ní ayé mi tí kì í ṣe fẹ́ tí ó ní ọ̀run tí mo ti kó ya mo fa tukọ̀ ní ayé mi sẹ́ ya mo fa tukọ̀ ní ayé mi, mo fọ̀ dànù kó ayé mi kọ́ mọ̀ ṣe kú ẹyọ kan rárá bó ti wù kó kéré mọ́ tó àì kó sì jó gbogbo tẹ́rù tẹ́rù ọ̀kan gbọ̀dá fọdá àti padà sùn ayé mi mọ́ ní gbogbo ọjọ́ ayé mi láì àti láì ní orúkọ tí Jésù Kristi. Ya kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó dùn tó lágbára tó ga jù tí kì í kú tí kì í báyìí tí kì í tán dáadáa àti ń gbòòrò tó sì lágbára tó tún gbé tó gbilẹ̀ sí lójoojúmọ́, èyí tó funfun lẹ́yìn lójoojúmọ́, èyí tí ẹnìkan ò lè gbé pàtẹ́, ẹnìkan ò lè gbé bò, àti ẹnìkan ò lè bàjẹ́, ẹnìkan ò lè yọ sọ̀rọ̀, ẹnìkan ò lè dànù láíláí. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà fún ògo àti ìlógo rẹ àìní pàṣẹ tèmi sẹ́ àní àmọye gbà àwọn ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ènìyàn àní igun mẹ́rin àgbàlá ayé àní wọ́n bẹ̀ sí jẹ́ ní ìgbàlà, àní wọ́n bẹ̀ jẹ́ ní ìṣelógo, wọ́n bẹ̀ sí ìdálọ́lá, ìtayé wọ́n bẹ̀ sí gba yípadà ìtẹ́ gbogbo ògo sì jẹ́ tiwọ́ lọ́yìn. Orin ọpẹ́ orin ọbẹ̀ sí ní gba inú ikọ̀ nìkọ̀ọ̀kan wọn láti mọ yìí láti mọ gborúkọ ẹ̀ga láìsí mẹ́sàlẹ̀ tó bẹ̀ jẹ́ pé àní gbogbo ayé bẹ̀rẹ̀ sí gbé títẹ̀ àní gbogbo ìjọba òkun sì ń pààrọ̀ ó sì wọlé ó sì jáde ó sì ṣèfù rẹ̀ ní orúkọ Jésù. Nígbà tó ògo sì jẹ́ tiẹ̀ ó sì mọ jẹ́ tiẹ̀ dáadáa. Bàbá àìrí nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí inú ẹ̀jẹ̀ Jésù bàbá mi mímọ́ èmi gẹ́gẹ́ tó yọ bàbá mi mímọ́ ṣàánú fún mi àìdá mi láìjọ àti wọn lọ jẹ́ kí n dárí padà àti wọn lọ látò bọ̀ dá mi láìjọ àti wọn lọ jẹ́ kí n mọ jẹ́ dárí ní gbogbo ìjà àti wọn nígbà gbogbo ìjọ àti wọn lọ níwájú ẹnikẹ́ni wà nínú gbogbo tí wọ́n máa ṣe ní gbogbo yòókù àní gbogbo rẹ̀ àti gbogbo ní gbogbo gbèsè gbogbo pátá ìjọbọrú àyíkó mọ̀ sí bọ́sọ̀mọ̀ kí mọ̀ sí jẹ́ níta ní ìkẹyìn iṣẹ́ àìní kí mọ̀ sí jẹ́ àpèrè sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ àbí tábọ̀ tí ń jó ojú ọ̀sùn tó nǹkan tí kì í kó lójú kan tí ń jẹrà síbi tá àgbèsè láti mọ ojú òṣojú ọ̀nà ojú ọ̀nà fáwọn èèyàn ni mímọ́ mímọ́ jọ nípa ìrìbọn ìwé mọ́tò nínú ẹ̀jẹ̀ Jésù yóò orúkọ Jésù Kristi. Àánú oore ọ̀fẹ́ ojú rere ìrànlọ́wọ́ àtìlẹ́yìn àti gbígbà àti ṣológo rẹ ìdálọ́là rẹ àti ọ̀nà rere àti tí ènìyàn gbogbo ọ̀yà kí tó àmọ́ ìrìbà bó ṣe rí gbà lọ tí gbogbo agbá tó fi hàn nínú ìfẹ́ tó ga tó kẹtẹ́ gbẹ jẹ́ kí tó mọ ìrìbà bó ṣe gbọ́ lọ ní ògo ní ọlá ní ìbùkún ní ìgbéga ní oore ọ̀yà kí tó àmọ́ pọ̀ sí àti wọn lọ àìtẹ́ kí tó àmọ́ tí a ṣe ní gbogbo àti wọn lọ àìsí ọ̀tún sọ́mi àti gbogbo ṣe mi kó tó àmọ́ pọ̀ sí ní ògo tó àmọ́ àti wọn ní orúkọ Jésù Kristi. Àìní ọ̀tún ní ọ̀tún lọ́jọ́ tuntun lójoojúmọ́ nípa àṣẹ àtagbára rẹ ni ọ̀rọ̀ rẹ nípa àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ pẹ̀lú ìfẹ́ tó kájọ àní ayé mi ṣe ṣe mi gbogbo ṣe pàpàtà àkọ́bọ̀ ìjọ tuntun pẹ̀lú ògo tó àti gbéga tún lójoojúmọ́ ọ̀dọ́ rẹ gbogbo àkótó àmọ́ síkótó àmọ́ fún mi ògo kótó àmọ́ jẹ́ bójẹ́ tẹ lórúkọ Jésù Kristi. Ògo ní forúkọ bàbá mi tó pé ọ̀jí ṣe iye ètò pé ètì rí bẹ́ẹ̀ bàbá àìrí okó mi tí kò ṣe máa jẹ́ bàbá gba ọpẹ́ Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, sorry, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àìkọ́nà mi lójú kò sì mọ̀jù pẹ̀lú agbára tí kò lákàwé tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n tí gbogbo agbára tó lọ fi ń jẹ́ Ọlọ́run àjùlọ mẹ́ta lọ́kan ni tí gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi ni. Ẹ̀yà mọ̀ jòlú ayé mi láì sí mẹ́ta rẹ̀ mọ̀ pọ̀ sí mọ̀ gbilẹ̀ sí láì inú gbogbo rẹ̀ kí tó wá pọ̀ sí kí tó jágba lónà ìjà tó wá lọ nífẹ̀ẹ́ òtítọ́ àtòdodo ẹ̀yà kí wọ́n mọ̀ gbòòrò kí sì mọ̀ gbìnlẹ̀ sí gbogbo tí ó ń jẹ́ ìmọ̀ bíi ètè bí kóra jọ pé ẹnikẹ́ni yòówù kó wù kúrú jẹ́ lórí ayé mi kọ́ ọmọdé asán kí àwọn tí wọ́n sì ń gbé gbèsè ìdúró bí yẹn lórí ayé mi lórúkọ ṣe tèmi yẹn ọ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí fọwọ́ ara wọn ṣe wọn báyìí ògo kó sì mọ jẹ́ tọ́lọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó rẹ̀ gbé tó lójú wọn ni ní gbogbo ọ̀rọ̀ ọ̀yà kọ́ọ̀lù mi yà kó sì mọ̀ jò lójú ní ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀tún ju àtiwá lọ àìkọ́ọ̀lù mi kò sì mọ̀ jò lọ́pọ̀lọpọ̀ ní ọ̀tún ju àtiwá lọ ní orúkọ Jésù Kristi. Àìkí tó pọ̀ sí ní agbára kí tó yàgbá ní ọ̀tún àtiwá ní ọlọ́ àti ní Jésù Kristi. Àìtí gbogbo agbára tó lọ fi jọ́ Ọlọ́run ayérayé àwọn òwúrọ̀ tóbi jù lórúkọ jọ rẹ̀ àti gbogbo agbára tó wà ní kàwọ́ Jésù Kristi ní gbogbo ọ̀nà ọ̀yà àìkí ibẹ̀ sí pọ̀ sí ní ìfẹ́ tó ga tó lògo tó lè gbé tó lójú wọn àìkí ibẹ̀ sí ní pọ̀ ní ìfẹ́ tó ga tó lè Tó lórí wọn àìjú ẹ̀sìn wọn àìní orúkọ Jésù Kristi ẹ̀yà kí tó ajára bó ṣe agbára kí tó àpò sí agbára bó ṣe lọ àìní gbogbo tí ṣe kọ́ra jọpọ̀ bí gbogbo tí ṣe gbogbo tí ṣe tẹ́bi gbogbo tí ṣe ìgbébẹ́ ní gbogbo rẹ̀ àìrí ẹ̀mí kó tó àbọ̀jẹ́ sọ bó jẹ́ sọ̀tọ̀ kó tó àbọ̀jẹ́ sọ bó jẹ́ sọ fò lọ àìní gbogbo ẹnikẹ́ni gbogbo ìgbà ìjọba ìgbà agbára yóò kọ̀ àìtún gbégbé ṣe bí wíwá pé àṣírí òtún gbọ́dọ̀ bọ̀ mọ́sẹ̀ àìkú bẹ̀ sí fún àwọn ṣọ kó sì mọ̀ parí parí mẹ́tì mọ́ ògo ìyìn kó sì mọ̀ títọ́ náà parí bó jẹ́ sọ ilé mọ́ kóòlù mi àmọ̀jòdè kóòlù mi àmọ̀jòdè kóòlù mi mọ̀jòdè ní gbogbo ẹ̀kú tó àmọ̀ pọ̀ sí àgbà sí díẹ̀ mọ́ ní agbóná ọjà tí wọ́n ní orúkọ ti Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ kọ́nà mi ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tí a kò lè ròyìn rẹ̀ tán. Kò sì mọ̀ jù láìsinmi àti ní àṣálẹ́. Àní ní tipá ti kúkú ní gbogbo ìgbà kí n mọ̀ pọ̀ ní ìfẹ́ òtítọ́, kí n mọ̀ kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo láti mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́ òtítọ́ àti òdodo èyí tí ó fògo àtìyìn fún Ọlọ́run alààyè. Gbogbo tí ṣe àwọn ẹni bí ẹnikẹ́ni búburú kí wọ́n bẹ̀rẹ̀ sí fọwọ́ ara wọn ṣe wọn, kí wọ́n ṣera wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní parun nípa ìmọ̀ àti ìtara wọn. Ayé mi kó a mọ ní tẹ̀síwájú tó ga tó lógo jùlọ ní gbogbo ọ̀nà pẹ̀lú ẹ̀rí tí kò ní àkàwé tí kò sí ròyìn tán. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àìpẹ̀lú agbára tí ò dẹ́gbẹ́ tí ò lójúmọ́ tí kò ní ẹ̀yà kọ́ọ̀nù mi àkóso mọ́jọ lódìdí, kọ́ọ̀nù mi àkóso mọ́jọ lódìdí ní gbogbo rẹ̀ kí tó jẹ́ kí tó pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ju àti wọn lọ gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ayé mi kọ́ bẹ̀ sí ní túmọ̀ rere, ayé kọ́ bẹ̀ sí ní ògùn bọ́nu, ayé kọ́ bẹ̀ sí ní gbéga bọ́nu gbéga. Àìní gbogbo ní ìfẹ́ àìkí tó àmọ́ pọ̀ sí òtítọ́, ìfẹ́ tó fẹ́ àìkí tó àmọ́ pọ̀ sí, kí tó àmọ́ tó kí tó àmọ́ gbilẹ̀ sí, kí tó àmọ́ gbòòrò sí ní ìfẹ́ tó àìní gbogbo tí a bá ṣe àìkọ́ bọ̀ jẹ́ nínú ìfẹ́ tó àìkọ́ tó bọ̀ jẹ́ ayọ̀ àti ìrọ̀rùn fún mi láti mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́ tó lọ. Àní gbogbo ìgbésẹ̀ kí ìgbésẹ̀ ibi, àní gbogbo ìlépa kí ìlépa, àní gbogbo ìkórajọ kí ìrọ̀pọ̀ àní bìnrin àìkọ́ bọ̀ já sún lórí ayé mi, kọ́ bọ̀ já sún lórí iṣẹ́ ìṣòro ọjọ́ mi gbogbo ìṣe kọ́ bá ta yóò orúkọ ti Jésù Kristi. Àìní tẹ̀síwájú tó ga tó àti ìbọn pọ̀ sí gbogbo àìkọ́ tó ní tẹ̀síwájú tó lògùn ìjà lọ, kí tó àmọ́ ní tẹ̀síwájú tó lògùn ìjà lọ, àìkọ́ tó ní tẹ̀síwájú tó lògùn ìjà lọ, ògo yìí kó sì mọ̀ jẹ́ tẹ̀síwájú ìjà lọ ní orúkọ ti Jésù ní ẹ̀mọ́ kọ́ọ̀lù mi àmójútó kọ́ọ̀lù mi mọ̀jọ́lódì gbogbo agbára tó ní orúkọ ti Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ààrẹ ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tí kò lákàtúntò ẹ̀yà kọ́ọ̀nù mi kò sì mọ̀ jù láìsinmi àti ní àṣà rẹ̀. Ní gbogbo ọ̀nà kọ́ọ̀nù mi kò sì mọ̀ jù láìsinmi ẹsẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní ọ̀tún lọ́jọ́ tí àti wá lọ. Mo ń tẹnu mọ́ ní orúkọ ti Jésù Kristi kí tún wá pọ̀ sí agbára kí tún jẹ́ agbára náà àti tí gbogbo agbára àti ikọ̀ àti bẹ ayàtọ̀ tí bẹ ní káwọ́ Jésù Kristi, tí gbogbo agbára tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run ayérayé ní ìjìnlẹ̀ ìfẹ́ ni ya ní gbogbo ọ̀nà ní ìfẹ́ òtítọ́ àti òdodo àìkí mọ́ gbòòrò sí lójoojúmọ́, ní ìfẹ́ òtítọ́ àti òdodo àìkí mọ́ tà sí lójoojúmọ́, àì nínú gbogbo tí màá ṣe kọ́ ọmọ jẹ́ nínú ìfẹ́ òtítọ́ àti òdodo tí kò ní ẹ̀gàn, tí kò ní àbùkù, tí kò ní àkàwọn, tí kò ní àbàwọ́n kankan, ìjẹ́ pé ó fògo àtìyìn fún Ọlọ́run alààyè. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ya kó bẹ̀rẹ̀ sí darí gbogbo tí ń ṣe rere fún mi, kó bẹ̀rẹ̀ sí yọ̀ǹda gbogbo tí ń ṣe rere fún mi, ohun gbogbo tó lọ pátá, àní kó bẹ̀rẹ̀ sí dìde ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ fún mi. Gbogbo ìyìn ògo kó sì máa jẹ́ tọwọ́ láàyè, àní gbogbo agbára, gbogbo ẹ̀mí, gbogbo ìjọba, gbogbo ẹnikẹ́ni tó sọ pé kí ni asán ni gbogbo ìlàkàkà mi níwájú Ọlọ́run pé kò sí tọ́jọ́, gbogbo ìlérí àti májẹ̀mú Ọlọ́run kò lè wá sí ìmúṣẹ yẹn, kó bẹ̀rẹ̀ sí ní parun nípa ìmọ̀ àti tirẹ̀ gẹ́gẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí a kò lè kà tí a kò lè ròyìn tán náà pẹ̀lú ìfẹ́ tó ga tó yà kóòdù mi àkóso mọ́jọ dídí àti mẹ́sẹ̀ rẹ̀, kóòdù mi kò sí mọ́jọ dídí àti mẹ́sẹ̀ rẹ̀, kóòdù mi kò sí mọ́jọ dídí àti mẹ́sẹ̀ ní gbogbo ọ̀nà àìkí tó pọ̀ sí agbára kí tó agbára ní ọ̀tún àti iwájú ní Ọlọ́run àti ní Jésù Kristi, tí gbogbo agbára ayé àtọ̀tọ̀ wà ní kàwé, tí gbogbo agbára tó lọ́ fi tó lọ́wọ́ ayé ní orúkọ Jésù Kristi, yà kí mọ pọ̀ sí ní ìfẹ́ òtàdé lójoojúmọ́, àìkí mọ gbòòrò sí ní ìfẹ́ òtàdé lójoojúmọ́, àìkí mọ kún fún ìfẹ́ òtàdé lójoojúmọ́, ohun gbogbo tí wàá ṣe àì gbogbo ìgbésẹ̀ bóyá kọ́mọ jẹ́ nínú ìfẹ́ òtàdé lójoojúmọ́, ògo ìkọ́ àmọ́ jẹ́ tọ́nà bójú tọ́nà ní orúkọ ti Jésù Kristi. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ẹ̀yà àìkú àti yọ̀ǹda rere fún wa, àìkú tó máa darí gbogbo tí fún wa, àìkú tó máa fi òrùlé ránṣẹ́ sí gbogbo, àìkú tó máa yọ̀ǹda gbogbo tí fún gbogbo, àní gbogbo tó náà pátá, àìkú bẹ̀ ṣe mí lórí, kọ́ bẹ̀ sí rẹ̀ lọ́kọ̀ sàn gbẹ̀mí ga nínú iṣẹ́ àṣejọ mi kò ṣe pátá, ayé mi kọ́ tó máa gbòòrò kó tó máa gbòòrò tó máa ta gbòòrò tó ní orúkọ ti Jésù Kristi. Ojú rẹ̀ àdá tó kí tó máa gbà bó ṣe gbà lọ nígbà tí gbogbo kó tó máa jẹ́ yóò tó máa jẹ́ yóò tó jẹ́ yóò tó máa jẹ́ nígbà gbogbo ní ojú ọkọ̀ Jésù ìdẹ́ mọ́ kóòlù mi àmọ̀jòdì kóòlù mi àmọ̀jòdì ní gbogbo ọ̀nà àti gbogbo ẹnikẹ́ni gbogbo ìjọba ìjọba ìgbìmọ̀ ìgbìmọ̀ tá a sọ kò tún tọ́jọ́ èyí tí àti májèmọ́ àti ìlérí Ọlọ́run fàyè mi kò lè wá sí mi ṣe rẹ̀ àkọ́bẹ̀ sí ní pàrọ̀ nípa ìmọ̀ àti tẹ̀rẹ̀ pàpàdà gbogbo ògo kó sì mọ̀ tuntun láì àti láì ní orúkọ ti Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó tayọ tó lógo jùlọ. Bẹ́ẹ̀ ni ó ń jònú ayé mi ní gbogbo ọ̀nà láìsí mi àṣà rẹ̀. Mo tún wá jẹ́ alágbára, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Ẹ̀mí ìfẹ́ òtítọ́, ẹ̀mí ìfẹ́ òdodo, ó gbọ́kàn mi lọ́pọ̀lọpọ̀.
Ìtara àti ìmísí láti mọ pọ̀, láti mọ gbilẹ̀ nínú ìfẹ́, láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, ó tún wá kún ayé mi tàti wá lọ. Nípasẹ̀ èyí, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbígbé, ilẹ̀kùn ògo, ó ṣí fún mi pátápátá. Ní ọlá, ní ọrọ̀, ní ìbùkún, ní ìgbéga, ní ògo, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ sí ní ta, mo bẹ̀rẹ̀ sí ṣe rere, mo bẹ̀rẹ̀ sí lálùyọ. Ìdààmú ìkorò kò sí fáyé mi mọ́, wàhálà ìpọ́njú kò sí fáyé mi mọ́. Gbogbo tí ń ṣe ire, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Àní láti ibi gbogbo, mo bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tó go tó go jùlọ. Ayé mi, iṣẹ́ mi, iṣẹ́ ìránṣẹ́ mi, àní ó bẹ̀rẹ̀ sí ní fọ̀ togotogo ju tàtẹ̀yìnwá lọ, ó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ togotogo tàtẹ̀yìnwá lọ. Gbogbo agbára ayé lónìí ní pátá, gbogbo wọn, wọ́n di ohun àtẹ̀pàtẹ̀gbẹ́ àti ohun ìrúbọ àtútù láti mọ mú ayé mi fọ̀ nínú ògo, láti mọ mú ayé mi sá, láti mọ ayé mi fọ̀ nínú ògo tàtẹ̀yìnwá lọ, tàtẹ̀yìnwá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó tayọ tó lógo tó lè gbé tán, ó kún ayé mi pẹ̀lú ìfẹ́ tí ò lẹ́gbẹ́ tó lójú tó rà mí. Àìní ní ìfẹ́ òtítọ́ àti òdodo, àìní mo tún wá jára gba sí, mo tún pọ̀ sínú agbára náà jà tí wá lọ. Àìní nínú Jésù Kristi, mo tún pọ̀ sí, mo tún agbára jà tí wá lọ. Ní gbogbo ọ̀nà tí gbogbo agbára ẹ̀ tó wà ní ìkáwọ́ Jésù Kristi, tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àìní mo tún pọ̀ sínú agbára, mo tún agbára jà tí wá ní gbogbo ọ̀nà orúkọ Jésù Kristi. Àìní ìfẹ́ tó máa tún wá pọ̀ sí, àìní ìfẹ́ tó mo tún gbilẹ̀ sí, àìní ìfẹ́ tó mo tún gbòòrò sínú ògo, àìní gbogbo tí mo ṣe, àìní ó tún já sọ̀rọ̀ fún láti mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́ tàbí tó gbogbo agbára àti àtúntò tẹ̀mẹ́ ní orúkọ ti Jésù Kristi. Àìní jẹ́ èyí nípasẹ̀ eléyìí, gbogbo tí ń ṣe ilẹ̀kùn rẹ̀, ògo, ìgbéga pátá ó ṣí fún mi. Àṣírí gbogbo àyè ilẹ̀kùn ó ṣí fún mi. Ọ̀dẹ́rìn gbogbo ọ̀là fún ní orúkọ Jésù. Ní ọlá, ní ọrọ̀, ní ìbùkún, ní ìgbéga, ní ohun gbogbo tí ó dé, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí. Àìní ògo mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí. Àìní ìgbéga mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí. Oore gbogbo àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí. Àìní láti gbogbo àní mo bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tó lógo tó ga jùlọ. Mo bẹ̀rẹ̀ sí gbà tílẹ̀ tó lógo tó ga jùlọ. Àìtítà mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Àìlékè mo bẹ̀rẹ̀ sí ní lékè. Ìrànlọ́wọ́ tó ga ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Ògo ó sì bẹ̀rẹ̀ sí jẹ́ tọlọ́run. Àìgbọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Ìdààmú ìkorò àní ó kó lọ́rùn pátá. Ìní òṣì ó kó lọ́rùn pátá. Nígbà tí gbogbo ó sì jẹ́ tán, yóò sì mọ jẹ́ tán láì àti láéláé. Èrè tó lóga tó ga ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Ìgbéga tó ga ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àní gbogbo ẹnikẹ́ni, gbogbo agbára àti gbogbo ìgbìmọ̀ èyí tó aṣọ pé sọ àní owó òjì jáwọ́ ìdúgbò ṣiṣẹ́ mi nípa bíbí ìparun òjijì ó bẹ̀rẹ̀ sí jẹ́ ìpín rẹ̀, ìparun òjijì ó bẹ̀rẹ̀ sí jẹ́ tán, ògo sì jẹ́ tán láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga jùlọ. Ó ń jò ní ayé mi ní àìsí mẹ́ta lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Àní èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni ní gbogbo ọ̀nà. Mo wá di àpáta jìgbòlù tí ń kọlù, tí ń lọ̀lù, tí ń jòrò teruteru. Èyíkéyìí tó bá kọlù mi, ó bẹ̀rẹ̀ sí fọ́ tutu láì ní àtúnṣe kankan. Èyí tó túmọ̀ sí pé ìdádúró àbí ìdíwọ́ ìdènà kankan kò sí fún gbogbo agbára ìdíwọ́ ìdènà àtakò lójú ọ̀nà nǹkan pátá, ìparun òjijì ó bẹ̀rẹ̀ sí dé wọn, ó bẹ̀rẹ̀ sí di ìkọlù fún, ó bẹ̀rẹ̀ sí di ìlọ̀lù fún, ó bẹ̀rẹ̀ sí di òtòrò fún láì mú ìyàkẹ́rẹ́ dání. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run pẹ̀lú agbára tí tó ju gbogbo agbára tí agbára ajagun ṣẹ́gun ajagun bólú rẹ̀, ó kàn ayé mi, ó sì ń jòdò láìsí mẹ́ta rẹ̀. Ní gbogbo mo tún pọ̀ sínú agbára, mo tún agbára náà jà tún wa lọ. Ní gbogbo àní mo bẹ̀rẹ̀ sí ta ní agbára tí mo jà tún wa lọ. Tí gbogbo agbára yàtọ̀ wà ní kàwé tí gbogbo agbára tó lọ fi jọ̀lọ̀ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ilẹ̀kùn gbogbo wa àní ó ṣí fún mi. Àní èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run rẹ̀. Àní mo di àpáta jìgbòlù, àní mo di iná àtàjò rẹ̀, èyí tí ń kọlù, èyí tí ń lọ̀lù, èyí tí ń jòrò teruteru, àyí tó túmọ̀ pé àní ìdádúró àbí ìdíwọ́ ìdènà àtakò kò sí fún mi láti mọ ṣe rere, láti mọ ga, láti mọ tọ́, láti mọ làlú, láti mọ ṣe, láti mọ gbẹ̀rẹ̀ ní ògo. Èyíkéyìí agbára kọ́ ìjọba yòókù tó bá dán wò, àní láti mọ jẹ́ ìyọnu àbí ìdádúró àbí ìdènà fún orúkọ Jésù, ilẹ̀ ó bẹ̀rẹ̀ sí gbé wọn pátá, àní ó bẹ̀rẹ̀ sí di kọlù fún mi, ó bẹ̀rẹ̀ sí di lọ́rùn fún mi, ó bẹ̀rẹ̀ sí di òtòrò fún mi. Èyíkéyìí tó bá kọlù mi di fífọ́ tún láti àtúnṣe ẹni tó pé ìdádúró ìdíwọ́ kò sí mọ́. Ìyí dẹ̀ mọ́ ó kọ ayé mi, ó ń jòdòdò, mo jẹ́ agbára, mo tún pọ̀ sínú agbára ní ọjà tí wọ́n lọ. Àní èmi Jésù, Jésù Kristi lọ, àní mo di àpáta àti gbogbo iná àtàjọ èyí tí ń kọlù, tí ń lọ̀lù, tí ń jòrò tó tó, ìdádúró ìdíwọ́ kan kò sí fún mi láì àti láì nígbà tí gbogbo ògo Jésù yóò sì mọ jẹ́ tún láti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí a kò lè ròyìn rẹ̀ tán, èyí tó tayọ nínú ìfẹ́. Iná ẹ̀mí ó kún ayé mi tí gbogbo agbára tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó ní àkàwé tí kò ní àfijọ. Èyí tó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo tó lógo jùlọ. Ó ń jò nínú ayé mi láìsí mẹ́tẹ́sẹ̀ ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni mo tún pọ̀ sí ní agbára àti ní ẹ̀mí mo tún jẹ́ agbára nínú ọjà tí wọ́n lọ àti inú Jésù Kristi pẹ̀lú ìfẹ́ tó ga tó lógo tó ní ẹgbẹ́ tó lójúmọ́ ní gbogbo ọ̀nà. Èmi nínú Jésù, Jésù Kristi nínú Ọlọ́run ni. Mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo jìnnìjìnnì tó gbé jìnnìjìnnì gbogbo mi. Ìyọnu, ìnira, ìdààmú, ìfòòró, àtakò kankan kò sí fún mi mọ́ ní gbogbo ọ̀nà, nínú gbogbo tí ń ṣe tèmi. Èyíkéyìí ẹnikẹ́ni agbára ibi ìjọba yòówù tó bá dán wò láti mọ di ìyọnu àbí ìnira àbí àtakò fún mi, lójijì agbede àtúgbò lójijì ikú amúkúrẹ́, lójijì àní aṣègbè pátá àti gbogbo àti òun àti gbogbo ọ̀nà àti gbogbo agbára àti gbogbo kọ́kọ́ gbogbo ògo ìyìn yóò sì mọ jẹ́ tọ́lọ́ nígbà gbogbo lórí ayé mi àti gbogbo ìṣe pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, Ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó lè gbẹ́ tó lọ, ó kún ayé mi, ó sì jó lójú gbogbo agbára tí kò lè gbẹ́ tó wẹ̀ nínú ìfẹ́ tó ta tó lógo jùlọ. Àìní orúkọ Jésù, mo kún fún iná ẹ̀mí pẹ̀lú agbára tó ga tó lè gbẹ́ tó lọ tó náà fi jọ. Àìní pẹ̀lú ìfẹ́ tí kò sinmi, tí ò lè kú láláì ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà, àní mo wá jẹ́ àgbọn tó pọ̀ sí agbára tó lọ. Àní mo gbọ́ jẹ́ àgbọn tó pọ̀ sí agbára tó lọ àti Jésù Kristi. Pẹ̀lú gbogbo agbára tó wà ní kàwé Jésù Kristi, gbogbo agbára tó lọ fi tó lọ ayérayé ní orúkọ Jésù Kristi. Àní nífẹ̀ẹ́, àní mo tó wá gbòòrò sí, mo tó wá kún fún ìfẹ́ tó ga jùlọ, mo tún gbèrè nínú ìfẹ́ tó ga jùlọ ní gbogbo ọ̀nà. Àní èmi ní Jésù Kristi ní Ọlọ́run náà, mo di ẹrù tó ń gbẹ̀rù gbogbo Jésù jìjìrìjìrì tó gbé jìnnì gbogbo pátá, ìyọnu, ìdààmú, ìfòòró, ìpọ́njú kankan, àní kò tún sí fún mi mọ́. Àní nínú iṣẹ́ ìṣòro ọjọ́ mi nínú gbogbo ìṣẹ̀lẹ̀ pátá, lórí àwọn olóògbé, àní ìdààmú, ìfòòró, òṣìṣẹ́, ìpọ́njú kò sí fún mi sẹ́, àní gbèsè òtún dópin lọ́rọ̀ pátá, àní bó tí ogun ìgbé pẹ̀lú àní ó bàjẹ́ lọ́rọ̀ pátá, kò sí lórí agbára lórí ẹ̀mí kan mọ́. Bẹ́ẹ̀ ni àní orúkọ Jésù, àní ẹnikẹ́ni agbára ìjọba ìbímọ yòókù láti fẹ́ jogun àbí yọ̀dọ̀ àbí ìgbésẹ̀ bí kankan mìíràn, àní orúkọ Jésù lójijì, àní ìparun, àní lójijì ikú àmukúra, lójijì agbèrè àti gbogbo àti wọn àti gbogbo àti gbogbo agbára àti gbogbo rẹ̀ àti gbogbo ìgbésẹ̀ gbogbo ògo ìyẹn yóò sì jẹ́ tó yóò sì mọ̀ jẹ́ tó láì àti láì nígbà gbogbo. Ní ẹ̀rẹ́ àní gbogbo ẹ̀jí pọ̀ sí gbogbo ìtayọ ní orúkọ Jésù, ilé mọ̀ okùn ayé mi, ó jòdòdó, ó jòdòdó, okùn ayé, ó jòdòdó gbogbo wa ní ọ̀tún ó sì mọ̀ jẹ́, yóò sì mọ̀ gbèrè sí nígbà gbogbo, nígbà tí gbogbo Jésù yóò sì mọ̀ jẹ́ tó láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí ó kún ayé mi, mo kún fún iná ẹ̀mí tí gbogbo agbára tí a kò lè sọ nípa rẹ̀ tán. Ó sì ń jó inú ayé mi láìsí ní àṣà rẹ̀. Bẹ́ẹ̀ ni mo tún dàgbà, mo tún pọ̀ sí lágbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, gbogbo tí ń ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ padà. Nínú ìfẹ́ tó ta tó lógo jùlọ, mo bẹ̀rẹ̀ sí gba gbogbo ẹ̀ padà, ó sì bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ àti ìrìnmí tá a ti jí lọ́jọ́ pẹ́ ní gbogbo, ó ti dá padà fún mi tẹ̀lé gbogbo ọwọ́ àti ẹsẹ̀ tá a gbé lọ́jọ́ pẹ́, ó gbẹ dànù, ó sì di gé dànù, ó sì di jorun teru teru. Bẹ́ẹ̀ ni gbogbo tí ṣe àwọn ògo nínú àwọn ọ̀ràn mi, èyí tó yẹ kí wọ́n lò tí wọn ò lò tí wọ́n fi kú ni pápátá, gbogbo èyí tó jẹ́ pé mo di gbígbà fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti ìrànlọ́wọ́, mo bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn lò nígbà tí gbogbo ògo jẹ́ ti Ọlọ́run alààyè láì àti láéláé nínú ìfẹ́ tó ta tó lógo jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run pẹ̀lú agbára tó ga tó lè gbẹ́ tó lè ó kún ayé mi. Iná ẹ̀mí tí gbogbo agbára tí kò lè gbẹ́ tó lè tó kún fún ìfẹ́ tó ga jùlọ, àní ó kún ayé mi, ó sì jó lójú láì gbẹ́sẹ̀ rẹ̀. Àní mo kún fún ìfẹ́ fún iná ẹ̀mí àtàgbọ́n tó lè gbẹ́ tó rà tó tayọ tó lè tó kún fún ìfẹ́ tó láì tó kò nákàwé. Àní ó sì jó láì gbẹ́sẹ̀ ní gbogbo rẹ̀ tó wá pàtàkì àtúkọ̀ àtúntẹ̀mí wa lọ ní orúkọ ti Jésù Kristi ẹ̀sìn rẹ̀. Àní ní gbogbo ọ̀nà, àní mo tún dàgbà tó pọ̀ sí dàgbà lọ́rọ̀ àti Jésù àti wa lọ. Àní ní gbogbo ní orúkọ ti Jésù Kristi. Àní tí gbogbo agbára tó wà ní kàwé, tí gbogbo agbára tó lọ fi tó lọ ayérayé ni gbogbo tí ń ṣe àní ògo mi, àní ó tẹ̀ mí lọ padà. Gbogbo tí ń ṣe ògo mi, mo bẹ̀rẹ̀ sí rí wọn lò. Àní gbogbo tí ògo mi, àní ó ti gbà fún apáta ní orúkọ Jésù Kristi gan. Gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ àwọn ìpè mi, àwọn ẹni gbogbo tó pè ní, àní gbogbo àwọn ọ̀ràn ọjọ́ pè ní, àní gbogbo ìlérí ọjọ́ pè ní, èyí tí a ti gbé jáde lọ́nà ayé mi, tí a ti gbé ṣòro ayé mi, àní àtàgbọ́ lórí àní gbogbo pátá, òdìdí pẹ́ dàpá fún tẹ̀lé tẹ̀lé, àní òdìdí dàpá fún tẹ̀lé, gbogbo ọwọ́ àti àgbẹ̀ níta ọgbẹ́ dànù, àgẹ́ dànù, aṣojú wọn tó tó àkùsí mi kankan. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe àwọn ògo tó yẹ kí wọ́n rí nínú mi táwọn ọ̀rọ̀ ìṣẹ́jú ẹ̀kún rẹ̀ tó wọ́n lò ní èyí tó fi kú ni gbogbo tó jẹ́ ìpè mi, gbogbo ẹ̀ mo dìgbà fún pátá, àní ó bẹ̀ sì dúró fún mi nínú ayọ̀, nínú àlàáfíà, nínú ẹ̀mí gígùn, nínú ìtura, àní nínú ìfẹ́ tó ga tó lè tó lè pẹ̀lú ìrànlọ́wọ́ àti àti àpò mímọ́ Ọlọ́run àti Jésù àti ẹ̀mí ní orúkọ ti Jésù Kristi. Èyí dẹ̀ máa ó kọ́ ayé mi lójoojúmọ́. Àní mo kún fún dẹ̀ máa tẹ́gbọ̀n tí gbogbo agbára tó ga tẹ́gbọ̀n tó lójú wọn àti gbogbo agbára tó àní orúkọ Jésù, àní gbogbo tí ògo mi pátá àdìgbà fún mi, ó sì bẹ̀rẹ̀ sí lọ fún mi àtàbà tó gọjọ, mo sì bẹ̀rẹ̀ sí ta inú gbogbo ọ̀nà, àní nínú àyàtọ̀ àti àdìgbò bẹ́ẹ̀ sì di lọ fún mi wọ́n táyà múra kàdá ní bó bẹ́ẹ̀ sì mo ní pàtì nígbà tí wọ́n wà tàyẹ̀ àní nínú gbogbo ògo sì jẹ́ sọ yóò sì mọ̀ títọ́ àní nínú gbogbo ọ̀nà àní mo jẹ́ tó pọ̀ tó tàbí ògo nígbà tí gbogbo jẹ́ tọ́lọ́run àní orúkọ ti Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ó kún ayé mi pẹ̀lú agbára tí a kò lè sọ nípa rẹ̀ tán, ó sì ń jó lódidi. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ tí gbogbo agbára ìtọ́tayọ jùlọ tí kò ní gbé tí kò ní mọ̀ pẹ̀lú ìfẹ́ tó làkà fi tó nàkà fi jọ, ó sì ń jó ayé mi lódidi. Mo á tún wá pọ̀ sí ní agbára tó dàgbà nínú Ọlọ́run ní gbogbo ọ̀nà nínú ìfẹ́ tó ga jùlọ ju àti wá lọ ní gbogbo ọ̀nà. Ìyẹn gbogbo tí ń ṣe ìkórè ayọ̀ tó ga tó lè gbẹ tó lójú wọn ni èyí tó fún ọ̀pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀ àti ìbùkún àti ìgbéga gbogbo pẹ̀lú gbogbo agbára yàtọ̀ tó bẹ̀ ní kàwé sí gbogbo agbára tó lọ fi dọ́lọ́run ni ní ànító àti ọkọ bẹ́ẹ̀ sì di kó fún mi tó bẹ́ẹ̀ jẹ́ pé àyè kò sí láti gba ògo tí ojú rí títí ọ̀gbẹ́ tẹ́nu òru ni ọbẹ̀ sì di lílò fún báyìí nípa agbára àtàṣà àti ìrànlọ́wọ́ àti nínú ìfẹ́ tó ga tó lógo jùlọ. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣògo tí wọn ò fàyè gba ẹnikẹ́ni nínú àwọn ọ̀ràn mi gbogbo láti lò ní èmi kan yìí àyè bẹ́ẹ̀ sì gbà mí láti mọ̀ gbogbo tí ń ṣe àwọn orí àwọn ìgbéga àwọn àṣẹ tí wọn ò fàyè gba àwọn èèyàn nínú àwọn ọ̀ràn mi láti mọ̀ ṣe bẹ́ẹ̀ sì ṣe àwọn àṣẹ ní gbogbo ẹ̀ bó sì láyọ̀ mo bẹ̀ sí tayọ̀ mo bẹ̀ sí ṣe rere ìdádúró àti ọkàn kò sí fún mi. Kàkà kí ìdíwà ìjìnlẹ̀ kọ́ wa ẹni tó ń bẹ ní ìdíwà ìjìnlẹ̀ yẹn òun ló di ohun ètùtù àti ìrúbọ láti mú kí àwọn ọ̀rẹ́ rẹ̀ gbogbo kó tó wá sí ìmúṣẹ, kí àwọn ìgbéga yẹn kó tó bẹ̀ jẹ́ tèmi àti wa lọ nígbà tí gbogbo ògo sì jẹ́ tó sì mọ̀ jẹ́ tó ra nínú ìfẹ́ tó ga tó lógo jọ. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà
Ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run pẹ̀lú agbára tó ta tó lógo tó lẹ́gbẹ́ tó dùn nínú ìfẹ́ àìlẹ́gbẹ́, nínú ìfẹ́ àìní òdiwọ̀n, ó kún ayé mi, ó sì ń jòrò dídí lọ́pọ̀lọpọ̀ àìdásí mẹ́sẹ̀ rẹ̀. Àìní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó dùn nínú ìfẹ́ tó ta tó lẹ́gbẹ́ tó dùn tí ṣe tó láti Jésù Kristi ni àti ẹ̀mí bọ́ọ̀dì. Ó kún ayé mi, ó sì ń jòrò dídí láìsí mẹ́sẹ̀ rẹ̀ pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó dùn ní gbogbo ọ̀nà. Mo tún jágun tó pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù àti wa lọ ní orúkọ ti Jésù Kristi. Ìkórè ayọ̀ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó dùn tí a kò lè sọ nípa ìtọ́ ni lọ́pọ̀lọpọ̀ àní tó kún fún ọ̀pọ̀lọpọ̀ wúrà, fàdákà, ohun rere gbogbo ní àìnító àìṣọ́kàlẹ́kọ̀ọ́ ọbẹ̀ sì ti kó fún mi lọ́pọ̀lọpọ̀. Àìtó bẹ́ẹ̀ pé àyè kò sí láti gbà ní àìnító àìṣọ́kàlẹ́kọ̀ọ́ ọbẹ̀ sì ti kó fún mi lọ́pọ̀lọpọ̀. Àìtó bẹ́ẹ̀ pé àyè kò sí láti gbà nígbà tí gbogbo ògo àti ṣíjẹ tọ́lọ́wọ́ aláyẹ àìní ògo tó jòrè títẹ̀ gbọ́tẹ́ lórí àìní ọbẹ̀ sì jílò fún nípa agbára àṣẹ ní gbogbo ọ̀nà. Àìní orúkọ Jésù Kristi, gbogbo tí ṣe àwọn ògo èyí tí wọ́n fà gbà àwọn ẹnikẹ́ni nínú àwọn ọ̀rẹ́ mi láti mọ olórí lónìí nínú àwọn ọ̀rẹ́ mi àìní bẹ́ẹ̀ sí pẹ̀lú láti mọ orí àwọn ògo gbogbo tí ṣe àwọn oríire èyí tí wọ́n fà gbà ẹnikẹ́ni nínú àwọn ọ̀rẹ́ láti mọ ṣe ni àìní bẹ́ẹ̀ sí ṣe àwọn oríire báyìí ní gbogbo ọ̀nà. Ògo sì jẹ́ tọlọ́run rẹ̀ ní gbogbo ọ̀nà, ìyìn jẹ́ tọlọ́run rẹ̀. Àìní mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo àti láti bùkún nínú ìfẹ́ tó ga tó lógo, àìní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo àti láti bùkún sẹ́. Àìní orúkọ Jésù, ìkórè àtọ́ka ọbẹ̀ jẹ́ tèmi. Ìjẹ́ pé tó bẹ̀rẹ̀ wípé kí ni àní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ètò àpẹẹrẹ, àìní mo bẹ̀rẹ̀ sí dìlò fún pátá, àìní mo bẹ̀rẹ̀ sí dìlò fún mi. Ìjẹ́ pé kí ni àmọ́yé gbà àwọn ènìyàn káàkiri nínú àgbáyé ayé nípasẹ̀ tèmi. Àìní orúkọ Jésù, ìkórè ayọ̀ mi, àwọn náà jẹ́ ní gbàlà ìtàn ìwé tí wọ́n gbà yípadà rere, wọ́n wọnú ògo àti iṣẹ́ nu ìṣeré wọn lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀rí tó lógo jọ ọbẹ̀ ṣe gbẹnu wọn, orí ọ̀pọ̀ ní bẹ́ẹ̀ ṣe gbẹnu kọ̀ọ̀kan wọn nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run àìní nítayọ̀ ẹ̀mí ẹ̀sìn tàbí mo bẹ̀ sí gbòòsó lójoojúmọ́. Àìní nínú kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní tó àìsàn àyọkọ̀ pẹ̀lú náà ìbátan àìní mo kọ́ ayé mi ó jòdè, ó kọ́ ayé mi ó jòdè ní gbogbo ìbò sísè mo sì pọ̀ sí lójoojúmọ́ nígbà tí gbogbo ògo yìí sì jẹ́ tọ́lọ́run ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ìfẹ́ òtítọ́, agbanilágbàtàn, mo ń béèrè fún iná Ẹ̀mí Mímọ́, agbára, àṣẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ, ẹ̀jẹ̀ Jésù lápapọ̀ lọ́pọ̀lọpọ̀ á túbọ̀ fi dì mí ní àmúre ju tàtẹ̀yìnwá lọ. Bí mo ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ọjọ́ tòní, nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, nínú ìrìnàjò oṣù yìí, nínú ìrìnàjò ayé mi, wá túbọ̀ fi dì mí ní àmúre ọ̀tun lọ́pọ̀lọpọ̀ ju tàtẹ̀yìnwá lọ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ó yá, kí bẹ̀rẹ̀ sí ní gba ire tó ga tó lógo jùlọ ní gbogbo ọ̀nà. Gbogbo ìran àti ìlérí àti májẹ̀mú ọjọ́ pípẹ́ ni àní kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi láì múni àkàkọ́ dání. Ó yá, gbogbo àṣírí àmì ìdẹ búburú, ó yá, kó túbọ̀ mọ́ tú bó ṣe tú lọ. Gbogbo ìgbésẹ̀ bí wọn pátá, àní kó túbọ̀ mọ́ pa àwọn gangan run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé àní wọ́n mú ẹja wọn ó sì jẹra wọn ní àjọ nípa kòtò àwọn gẹ́gẹ́ gbé fúnra wọn ó sì jì sínú rẹ ní gbogbo ọ̀nà. Àní lábẹ́ bó ti wù kó rí, ire àti àánú kó sì mọ jẹ́ tèmi àti láláì ibikíbi yòówù kó wù kó wá jẹ́ tí wọ́n ti lè mọ gbúrò mi àti wọ́n ti lè mọ gbọ́ nípa mi àbí nípa ohunkóhun kan ti ṣe tèmi. Gbogbo ti ṣe Sátánì àti àníbi ẹni búburú àti agbára òkùnkùn ni eré àṣà sọ ẹ̀mí nù, eré àṣà sọ apá àti ẹsẹ̀ nù, eré àṣà sá ya wèrè ní ìlọ́po méje ya kún bẹ́ẹ̀ sì ní sábà di gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Àdìláì àti láì àti èmi àti gbogbo ti ṣe tèmi àti akíyọlẹ́nu akíní lára gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹ̀mí kẹ́mìí tó wá fẹ́ pera ní ìyọnu àti ìnira fún ayé mi fún gbogbo tèmi lójijì, ikú kó mú kúrò ayé lójijì, kó gbé ti gbogbo lójijì, àyà kó parun láì sí àánú kankan. Àìní gbogbo ọ̀nà láti àkókò yìí lọ àti èmi àti gbogbo sí tèmi àjẹ tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ láti mọ yọ̀, láti mọ yorùkọ, láti mọ gbórúkọ ga fún àwọn àṣẹ tó ga, fún àwọn ìgbéga tó ga, fún àwọn oore tó ga, fún àwọn ìbùkún tó ga, nígbà tí gbogbo ògo yìí sì jẹ́ tó ló sì mọ jẹ́ tó láti rárá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìjìnlẹ̀ ìfẹ́, ológo tó ní gbogbo ògo àti agbára jùlọ, tóbi jùlọ, tí kò lẹ́gbẹ́ tí kò lójúmọ́, àìnínú ìfẹ́ rẹ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójúmọ́ tí gbọ́ àti ṣe ọkọ̀ àti Jésù Kristi ni mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ rẹ ní ọ̀tun, agbára rẹ ní ọ̀tun, àṣẹ rẹ ní ọ̀tun, ire rẹ ní ọ̀tun, májẹ̀mú rẹ ní ọ̀tun, àìní ogbó ọ̀rọ̀ rẹ tó ga ju gbogbo orúkọ rẹ ní ọ̀tun, ẹ̀jẹ̀ Jésù ní ọ̀tun. Ọ̀yá, túbọ̀ fi dì mí lẹ́mìí pátá jù àtúnwá lọ, wá dì mí lẹ́mìí pátá jù àtúnwá ní gbogbo ọ̀nà. Ọ̀yá, àìnínú ìfẹ́ tó ga tó lẹ́gbẹ́ tó ní ọ̀tun ọ̀yá, àìkébẹ̀rẹ̀ sí ní gbà ìgbéga àtúnwá lọ, àìkébẹ̀rẹ̀ sí oríire ní gbogbo àtúnwá lọ, ìgbẹ́ kọ́bẹ̀ jẹ́ ti gbogbo òkú mi kọ́bẹ̀ sí gbogbo lọ́pọ̀ àtúnwá lọ, àìrànlọ́wọ́ ògo tó ga tó ga ti kébẹ̀rẹ̀ sí ní gbogbo àtúnwá lọ, ìtẹ̀síwájú ológo kọ́bẹ̀ jẹ́ ti ní gbogbo àtúnwá lọ ní orúkọ ti Jésù Kristi. Àìní oríire ọ̀yá kébẹ̀rẹ̀ sí ní pọ̀ kébẹ̀rẹ̀ sí tayọ, àìní ìbùkún àti ìgbéga kébẹ̀rẹ̀ sí ní pọ̀ kébẹ̀rẹ̀ sí tayọ ní orúkọ Jésù. Oríire kọ́bẹ̀ jẹ́ ọ̀rọ̀ fún àti mọ̀ ṣe gbogbo orí àìní kọ́bẹ̀ tẹ̀mí láàmú ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ní gbogbo ọ̀nà, gbogbo ikú tó pa ní ibi Sátánì àtàríkà ìjọba òkun àtàwọn nǹkan gbogbo, àìní bí kíbi òun àti gbúrò mi àbí kó tá àti gbogbo òkú òṣìṣẹ́ mi, àìní ìlọ́po méje àìkú bẹ̀rẹ̀ sí ní sá eré àṣà ya wèrè dànù, eré àṣà sọ Wọgbó, eré àsá tó wọnú ìgbẹ́ lọ, àní eré àsá sọ apá àti ẹsẹ̀ nù sẹ́, àìláì àti láì ní gbogbo rẹ̀ lọ́pọ̀ ní orúkọ ti Jésù Kristi. Àní àti èmi àti gbogbo ṣíṣe tẹ̀wọ́n pátá àti akíyọ́nù akíní akígbógun akírobísí àkìtì tẹ̀mọ́ èyíkéyìí ẹnikẹ́ni agbára gbogbo tó bá gbé gbé ṣe láti rò lásán àìníbi ní búburú sí ìbá tó kó sí mi lójijì, ẹ̀yà kọ́ gbẹdẹ àti gbogbo tí gbogbo lójijì, ikú kò mú kó láti gbogbo tí gbogbo lójijì, àìkọ́ parun láti gbogbo tí gbogbo àti wọn àti gbogbo ọ̀nà rẹ̀ àti gbogbo sísàgbà àti pẹ́pẹ́ àti gbogbo àti gbogbo agbára gbogbo àti gbogbo ní orúkọ tí Jésù Kristi. Àti èmi àti gbogbo ṣe pátá gbogbo àjẹ tí gbogbo bẹ́ẹ̀ sì dàpọ̀ mọ́ láti mọ yọ̀, láti mọ yorùkọ, láti mọ gborúkọ rẹ̀ nínú ìfẹ́ tó ga tó lóko tẹ́lẹ̀ pé tó ti ṣe tiwọ́ Ọlọ́run alààyè ni. Àní àwọn ayọ̀, àwọn ìdùnnú, àwọn ìdùnnú orí ọpẹ́ àti oore yẹn síwọ́ Ọlọ́run alààyè, àní ó ti gbogbo tí wọ́n bẹ̀rẹ̀ sí dàpọ̀ pẹ̀lú láti mọ bá mi ṣe, láti mọ bá mi yọ̀, láti mọ yorùkọ, láti mọ gborúkọ rẹ̀ fún gbogbo àwọn àṣírí tó ga jùlọ, fún àwọn ìgbéga tó ga jùlọ, fún àwọn oore tó lógo jùlọ. Àyè tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, àyè tẹ́yìn gbogbo ṣe bẹ́ẹ̀ sí ní ṣe báyìí, àyè ní ṣe ìjọ nǹkan bá gbogbo Olúwa ògo àdúrà ìgò àyà gbogbo ìjọba ṣe ìwà ògo ní forúkọ rẹ ní gbogbo àmójúpẹ́ tó pé ti fìdí èyí múlẹ̀. Òṣìṣẹ́ bàbá ìmọ̀ ìní forúkọ òṣìṣẹ́ bàbá ìmọ̀ ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi nínú ìfẹ́ rẹ tó ga tó tayọ jùlọ, àìní ìṣẹ́ra ọkàn àti Jésù Kristi àti ẹ̀mí mímọ́ ní gbogbo ọ̀nà. Ilẹ̀kùn oore gbogbo yá kó ṣí fún mi, ilẹ̀kùn gbogbo kó ṣí fún mi pátápátá. Gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi ó yá kó di ohun ìtàn, kí ibẹ̀ sì ní ẹ̀rí tó lògo jùlọ lórí gbogbo ẹ̀ pátápátá. Àdúrà rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Nínú ìfẹ́ tó ga tó lògo tẹ́lẹ̀ pé tó lójú wọn, Ọlọ́run ayérayé, ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní ìṣẹ́ra lọ́kàn àti Jésù Kristi àti ẹ̀mí mímọ́. Nínú ìfẹ́ tó ta tó lògo tẹ́lẹ̀ pé tó, ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi mẹ́ta nínú ọ̀kan ní orúkọ, ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà. Àwọn ilẹ̀kùn ògo, ìgbéga, orí gbogbo, ó yá kó bẹ̀ sí ṣí fún pápátá. Àìní nínú iṣẹ́ ìránṣẹ́ ìjọba àkọ́bẹ̀ sí ní ṣí fún pápátá. Àìní fún iṣẹ́ ìránṣẹ́ ìjọba, àìní fún orí ayé mi àkọ́bẹ̀ sí fún pápátá ní gbogbo ọ̀nà. Kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, kí bẹ̀rẹ̀ sí pọ̀ ní kí bẹ̀rẹ̀ sí kí bẹ̀rẹ̀ sí rere ní gbogbo ọ̀nà. Àìní gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi gbà, kọ́ bẹ̀rẹ̀ sí tèmi ògo ìyá kó sì mọ̀ jẹ́ tèmi gbogbo ọ̀nà bàbá bọ̀ mi mọ́. Wá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ògo ní forúkọ bí wọ́n ti ṣe bàbá mi wọ́n gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àti àtàgbà sínú ayé mi. Àṣírí gbogbo àwọn tí ń sọ wípé àní èrè ìtìjú ni màá mọ́ bá bọ̀ lọ́dọ̀ rẹ lójoojúmọ́, bó ti wù kí ìgbàdúrà tó, bó ti wù kí ìgbàwẹ̀ tó, bó ti wù kí ìmọ̀ sáré tó níwájú rẹ, bó ti wù kí ìgbẹ́kẹ̀lé ọ tó. Ọlọ́run, látàkókò yìí lọ, àjùlọ rẹ fi hàn. Gbogbo irú àwọn ènìyàn bẹ́ẹ̀, yá kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ka àṣírí wọn gbọ́dọ̀ bò mọ́, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣòfò ní gbogbo ọ̀nà. Yá nínú ògo tó ga jù kí n bẹ̀rẹ̀ sí ní tayọ, nínú ògo tó ga jù kí n bẹ̀rẹ̀ sí ní gbinlẹ̀, kí ayé bẹ̀rẹ̀ sí rí ẹwà ògo àti tóbi àti àṣẹ rere gbogbo rẹ nínú ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá mẹ́ta nínú ọ̀kan nínú ìfẹ́ tó lágbára tó ga jù tó lè wé tó lè wé, ya súre sínú ayé mi, sọ̀rọ̀ sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú mi, súre sínú mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà. Bàbá ọbẹ̀ mi mímọ́, ọ̀yà àìtí káyọ̀ kébè sí dáyọ̀ ilẹ̀ kókó ìgbẹ́ àkóso máa gbogbo ọ̀nà tó fi jọ lọ́rùn rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Àìní agbára àbíjọba àti àìní náà àìní tí wọ́n sọ pé kéde kò sọ mi àṣírí òtún gbọdọ̀ bọ̀ mọ́. Àìní gbogbo àìníkẹ́ni gbogbo ìjọba àti gbogbo ìgbé yóò kó jáde sókè ni àìní gbogbo ìlà kàkà bí níwájú rẹ̀ asán yóò mọ̀ já sí. Àìní kò sí bí mo ti lè gbà, bí mo ti gbàdúrà, bí mo ti lè làkàtà níwájú rẹ̀ tó, àìní lòdì rí kankan mú wọ̀ ṣe àìní ẹ̀gà tìtù yóò mọ̀ já ní orúkọ Jésù. Ya kí gbogbo kó wá gba gbogbo ògo sẹ àìní nínú ìfẹ́ tó ga ìjọba súré sọ sọ gbogbo kó sì jẹ́ tirẹ̀. Irú àwọn ya àìní kó Jésù ya kí àṣírí wọn kó bọ̀ sí bọ̀ mọ́. Àìní kó àṣírí wọn kó bọ̀ sí bọ̀ mọ́. Ya àìní pa ìmọ̀ àti ya kó bẹ̀rẹ̀ sí ní parun nípa mi àti ya kó bẹ̀rẹ̀ sí ní ṣègbè nípa mi àti tiwọn. Àìní kó yẹ kó bẹ̀rẹ̀ sí ní yàwòrán ìdàrún nípa mi àti ya kó bẹ̀rẹ̀ sí fún àṣẹ wọn. Ya ní gbogbo ọ̀nà ya kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, àìní kó bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìyanu, kó bẹ̀rẹ̀ sí ní gbèga, àìká bẹ̀rẹ̀ sí ní títóbi àti gbára ìyanu ayé mi, àìká bẹ̀rẹ̀ sí rí inú ayé mi wípé lóòótọ́ àti dodo ìwọ Ọlọ́run tí mo gbẹ́kẹ̀lé, ìwọ àìníwọ̀ nìkan lẹ́ni tó tó láti mọ̀ ṣe. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ògo ni fún gbogbo ti ṣe yìí. Bàbá, a gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi nínú ìfẹ́ tó ga tẹ́lẹ̀ pé tó níwọ̀n èyí tí wọ́n ní, èyí tó fi ọmọ bíbélì kan sílẹ̀ fún ìgbàlà aráyé ni, èyí tó fi jẹ́ mẹ́ta nínú ọ̀kan ni ní gbogbo ọ̀nà. Àní láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, yá kí n bẹ̀rẹ̀ sí ní gba ìgbéga, kí n bẹ̀rẹ̀ sí ní gba oríire, kí n bẹ̀rẹ̀ sí ní gba àlùyọ àti èmi àti iṣẹ́ ìránṣẹ́ àti ọjọ́ mi. Ó yá ìgbà ọ̀tun rere kó dé báyìí nínú ògo tó ga jùlọ. Ó yá kí n bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo tó ga, iṣẹ́ ìránṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo tó ga, iṣẹ́ ọjọ́ mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ kọjá ìwòye àti ìfojúsùn mi lọ.
Àní gbogbo ènìyàn kí wọ́n bẹ̀ sí rí ẹwà àtògo àti tóbi ìyanu rẹ nínú ayé mi, nínú iṣẹ́ ìṣòjọ́ mi àti ọ̀rọ̀ pé lóòótọ́ àti lódodo lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Bàbá, nítorí lára àti fẹ́rẹ̀ tó ga tó gbẹ bá súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbàṣe mi nínú fẹ́rẹ̀ tó ga tó gbẹ tó lórí wa, àìní orúkọ Jésù, yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà. Bàbá mi mímọ́, àì láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tó ga jùlọ, àì kí n bẹ̀rẹ̀ sí gba ìgbéga tó ga jùlọ, àì kí n bẹ̀rẹ̀ sí gba àtìlẹ́yìn tó ga tó lógo jùlọ, àìṣe ọ̀sán àti ọjọ́ mi, àì ní orúkọ Jésù, ìtẹ̀síwájú tó lógo jùlọ kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi, àì ní iṣẹ́ ìṣòro mi, ìtẹ̀síwájú tó lógo jùlọ kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi, inú iṣẹ́ ìṣòro mi, àdìgbà tí kò bẹ̀rẹ̀ jẹ́ tèmi, àti gbígbóra àìkí tó àmọ́ gbòòrò ti gbòòrò, kí tó àmọ́ gbòòrò bó ti gbòòrò, àti tó àmọ́ tá bó ti lọ, òrèrè gbogbo àkótó bẹ̀ jẹ́ tèmi ló bẹ̀ jẹ́ tèmi lọ, àti gbogbo ayé bá kó bẹ̀ sí rí ẹwà ògo ọtún bàtà gbàgbé ayé mi wípé àní lẹ́yìn rẹ ìwọ náà sùn Ọlọ́run, kò sí Ọlọ́run kankan mọ́. Ó bàbá bẹ̀ mọ́, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàgbàsọ mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àní gúúsù àríwá ìlà oòrùn wọ̀ gbogbo bẹ̀ sí gba ìrànlọ́wọ́ àti rí láti bẹ̀ wá, àti bẹ̀ sí gba ìrànlọ́wọ́ àti rí láti bẹ̀ wá, àní mẹ́gbẹ́ kí bẹ̀ sí gba ìrànlọ́wọ́ àti bẹ̀ wá, òyà ìtẹ̀síwájú gbogbo tó kọ́ bẹ̀ jẹ́ tèmi ní oṣù ẹ̀sẹ̀ mi gbogbo sí pátá gbogbo ayé mi ò tún gbogbo dàkúrò àti òṣìmọ̀ òkú kó sì mọ̀ jẹ́ tẹ̀rẹ̀ òṣìṣẹ́ bàbá torí pé ìtìrẹ̀ ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ó súre, ó sọ̀rọ̀ àṣẹ jáde. Ìrí àtàṣe yẹn àti ọ̀rọ̀ yẹn ó fìdí múlẹ̀ lápá ayé mi ní gbogbo ọ̀nà, mi ò ṣe dá dúró mọ́. Gbogbo ìgbìmọ̀, gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹnikẹ́ni tó ń pè ní olùdádúró, olùdènà, àbí àtakò, ègún, èpè láti mọ fàkó mi, láti mọ fọjọ́ mi sọ̀rọ̀ látàkókò yìí lọ, ilẹ̀ lanu gbé wọn mì. Ilẹ̀ lanu ṣe kí ni o, ó gbé gbogbo wọn mì, gbogbo wọn sọ agbára wọn nù ní gbogbo ọ̀nà. Ní ògo mo bẹ̀rẹ̀ sí tayọ, ní gbogbo ọ̀nà ní ògo mo bẹ̀rẹ̀ sí ṣe rere, ní gbogbo ọ̀nà ní ògo mo bẹ̀rẹ̀ sí lálùyọ, ní gbogbo ọ̀nà iṣẹ́ òṣìṣẹ́ ìjọba ìpa ìfọ̀mí rẹ̀ àní ó bẹ̀rẹ̀ sí ní gbòòrò, ó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo tó ga jùlọ. Mo di ẹni tí gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí, tí wọ́n sì rí ẹwà ògo àti obìnrin nínú ayé rẹ̀ pátá àti nínú iṣẹ́ ìṣàṣeyọ ọjọ́ mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run súre, ó sọ̀rọ̀ àṣẹjáde nínú ìfẹ́ tó ga tó lógo jùlọ, nínú ìṣeun ìfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró tẹ́lẹ̀, nínú ìfẹ́ tó lẹ́gbẹ̀ẹ́ tó lórí wa, àyè tó fi jẹ́ Ọlọ́run bàbá mi mẹ́ta lọ́kan ní pẹ̀lú Jésù àti ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù. Ìrí àtàṣe ó fìdí mi ọ̀la pariwo ayé mi, àìrí gbogbo ọ̀nà ẹ̀yà gbogbo ṣíṣí ilẹ̀kùn bá jẹ́ wàhálà, ìdààmú, ìfòòró ó tì gbẹngbẹng, wàhálà àti kòrò àìní dókè ìlú ayé mi, oríire gbogbo ọbẹ̀ sì jẹ́ tèmi, ìgbéga gbogbo ọbẹ̀ sì jẹ́ tèmi, àṣírí gbogbo ọbẹ̀ sì jẹ́ tèmi, àìní gbogbo ọ̀nà, àìní ògo ní ọlá ìdórí mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, mo bẹ̀rẹ̀ sí tayọ, àìní ṣọ́ọ̀ṣẹ́ mi sọ ìjọ mi láwọn gbogbo, àìní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àìní mo bẹ̀rẹ̀ sí lẹ́kẹ̀sà, àìní ní ògo ní ọlá ní bùkún ní ìgbéga ní orí ní àṣírí gbogbo pátá, ayé mi ọ̀gbọ̀n ìdààmú iṣẹ́ ìṣòro mi àìní kò sí dààmú mọ́. Ọ̀yá gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹnikẹ́ni àti gbogbo ẹ̀mí àìtọ́ tó kò tó tó pa ẹ̀rí òrìfà àfàkọ́ ẹ̀ní ṣòfò, àdádúró àdínára sùfìdá ní apẹ́ lójú ni gbogbo pátá, àní wọ́n sọ agbára wọn nù, àní wọ́n sọ agbára lórí ayé mi, àní ikú àní ó gbé wọn pátá, àní lórí ayé mi, lórí iṣẹ́ àní ilẹ̀ ọ̀làdó gbé wọn pátá ní gbogbo ọ̀nà àti ìṣẹ́ bẹ̀rẹ̀ sí tayọ, iṣẹ́ ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí tayọ, iṣẹ́ ìjọ bẹ̀rẹ̀ sí tayọ, àìní ògo ní ọlá gbogbo ní orí gbogbo pátápátá gbogbo àìtọ́ àṣẹ òrùkọ ọbẹ̀ ìṣẹ́ tèmi nígbà tí gbogbo ó sì jẹ́ tọrọ ní ẹ̀rí àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí láti mọ yín, láti mọ gbòòrò, láti mọ gbogbo fọlọ́ àìtí gbogbo ẹ̀ gbogbo ẹ̀ síbẹ̀ sí rí ẹwà àtúgbà tí ó bẹ̀rẹ̀ ayé mi ṣẹ̀ṣẹ̀ ọjọ́ mi ìtẹ́ gbogbo ẹ̀ síbẹ̀ pé lóòótọ́ àti àìlẹ́yìn Ọlọ́run kò tó sọ̀rọ̀ kankan mọ́ tó yẹ tó láti mọ gbé kí àti láti mọ yìn láti mọ fògo fún ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ gbọ́rọ̀ àṣẹ lẹ́ẹ̀mẹ́ta, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ kan láti mọ múra fún mi tó pé èyí lójúṣe yín látọ̀dọ̀ Ọlọ́run àlẹ́ wa àti Jésù Kristi àti ẹ̀mí mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo pa láṣẹ mi ò dá lábàá, àní láti inú májẹ̀mú àti agbára àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run rẹ̀, èyí tọ́lọ́run gbéga ju gbogbo orúkọ rẹ̀, èyí tó pé àṣà ti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ pé nípa ti tèmi o, àti fi agbára àti àṣẹ fún mi láti mọ tú àti láti mọ dè, bẹ́ẹ̀ ni láti pàṣẹ gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run rẹ̀. Ọ̀yá gbọ́ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, èyí tọ́lọ́run ti gbé yìí kalẹ̀ nítorí tèmi láti mọ ṣe, láti mọ múra ìwà fún mi, láti mọ mú àyè mi kúrò, láti mọ mú orí gbogbo ọjọ́. Ọ̀yá ẹ̀bẹ̀ kan láti mọ ṣiṣẹ́ mi fún báyìí. Àṣẹ ni kì í sábà àdé gbàgbọ́rọ̀ sọ ẹ̀bẹ̀ kan láti mọ ṣiṣẹ́ mi fún mi. Àṣẹ ni kì í sábà ẹ gbàgbọ́rọ̀ sọ ẹ̀bẹ̀ kan láti mọ ṣiṣẹ́ mi fún mi ní gbogbo ọ̀nà. Ẹ̀bẹ̀ sí múra tó máa gbogbo ní gbogbo ọ̀nà. Ọ̀yá gbogbo ohun tí ayé mi ní láti mọ fún, láti mọ gbìn, láti mọ gbogbo, ọ̀yá ẹ̀bẹ̀ sí kó wọn lé mi lọ́ba yìí. Gbogbo ibikíbi tí àwọn ọ̀tá àti mọ ẹ̀bẹ̀ sí làbẹ̀ kọjá lọ, ẹ̀bẹ̀ sí gbà ọjà fún ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ní gbogbo ọ̀nà, gbogbo àwọn tí ayé mi nílò, àwọn tí iṣẹ́ ìránṣẹ́ àṣejọ mi nílò láti mọ fún, láti mọ gbìn, láti mọ gbòòrò ògo. Ọ̀yá ẹ̀bẹ̀ sí connect mi pẹ̀lú wọn, ẹ̀bẹ̀ sí mú wọn wá kàn mí lára báyìí, ẹ̀bẹ̀ sí connect mi pẹ̀lú wọn, ẹ̀bẹ̀ sí mú wọn kàn mí lára ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ìdádúró àti gbogbo àìkú tó gbọdọ̀ sí fún wọn. Gbogbo àwọn tí àwọn ní olùdíwà àbújá takò àbújá lọ́nà wípé kí ìfẹ́ àti tọ́lọ́ kó máa ṣe ṣe. Ọ̀yá ẹ gbọ́ gbogbo ẹ̀yà áńgẹ́lì oníròyìn àríṣà ayọ̀ mi. Ọ̀yá ẹ̀bẹ̀ sí Kọlù wọn, ẹ bẹ̀rẹ̀ sí palẹ̀ wọn mọ́, ẹ bẹ̀rẹ̀ sí kọlù wọn, ẹ bẹ̀rẹ̀ sí palẹ̀ wọn mọ́, ẹ bẹ̀rẹ̀ sí dọ̀dọ̀ wọn rú, kí wọ́n sì fún àwọn ṣe wa ní orúkọ ti Jésù. Ògo èyí kó sì máa jẹ́ bó ṣe tẹ̀sán nínú ayé mi ní orúkọ ti Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbàdúrà yìí, ṣùgbọ́n kó tó gbà, gbọ́ eléyìí. Ṣé ìwọ gangan fúnra rẹ ṣó kún fún ìfẹ́ òtítọ́? Ṣó ń gbé nínú ìfẹ́ òtítọ́? Ṣó ń ṣe gbogbo nínú ìfẹ́ òtítọ́? Ṣó sì lára àwọn tó ṣe kíni, tó ń dìtà àwọn mìíràn, tó ń gbógun ti àwọn mìíràn, tó ń lépa ibi sí àwọn mìíràn? Ṣé ó sì ní àwọn tí máa ń bínú oríire àwọn mìíràn? Tó bá wà nínú wọn, kọ́kọ́ ronú pìwàdà kó o ṣàtúnṣe rẹ, kó o wo ojú rere Ọlọ́run kó o tó gbàdúrà yìí. Tó bá sí nínú wọn, hallelujah, ògo ni fún lókè ọ̀run. Fi ìtara gbàdúrà yìí. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ibi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ìfẹ́ mọ ibi tó wà, ìfẹ́ mọ bóòlù ṣe tó. Ó àní Ọlọ́run ti dá mi láre, ó ti súre fún mi, ó ti mú, ó ti ṣe àṣepé nínú ayé mi. Ayé mi wọnú ògo, wọnú ìṣeré àti gbéga lọ. Ìdádúró àbí ìdíwọ́ kòkò tí ní a kò sí fún mi mọ́. Ta ni ọ́? Agbára wo ni ọ́? Ìjọba wo ni ọ́? Ìgbìmọ̀ wo ni ọ́? Ibo ló wà? Ọ̀nà ìjà bí tòsí ni. Tó bá sọ wípé kí ni títí ẹ̀ láti mọ pọ́nmi, láti mọ fàkó, láti mọ ní mi lára. Mo sọ̀rọ̀ àṣetẹ̀lé tí gbogbo tí gbogbo ikú ó mú ọ kúrò láyé. Tí gbogbo tí gbogbo ó yá gbẹ dànù. Tí gbogbo tí gbogbo ìparun òjijì ó yá, ó jẹ́ ìpín rẹ àti ìwọ àti gbogbo pẹ́pẹ́ àtàgbà àti gbogbo àwọn olùgbìmọ̀ rẹ gbogbo àti gbogbo tí í ṣe ìran rẹ. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ọlọ́run olùdáláre, Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ayé, Ọlọ́run tó ń jẹ́ èmi nínú èmi ní mẹ́ta lọ́kan, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó ní ọkà tó ní àfijọ́ ni. Ní orúkọ Jésù, àní ó súre sínú ayé mi, ó ṣàṣepé tó ga tó ayé mi, ó sọ̀rọ̀ mi dàpọ̀ bàtà, ó mú ìbànújẹ́ àti kòrò àti ogun àti ìnira àti òṣì kúrò nínú ayé mi, nínú iṣẹ́ ìṣòṣèjọ́ mi. Ìdádúró ìfòòró, ìdádúró kò sí fún mi láti mọ ṣe, láti mọ gbé lógo, láti mọ fọ̀ lógo, láti mọ gbé lógo. Tàwa ní ọ̀ àní tó sọ pé àní kò sí tọ́jọ́, ìwọ fẹ́ pín inú ògo àbí fẹ́ pín inú ayé lẹ́yìn ìgbà tó sọ pé òun kì yóò gbé, òun kì yóò fún rẹ̀ fún ìgbé. Náà mo wí, mo sọ, mo tẹnu mọ́, ọwọ́ àyè tó sì náà wà lórí òjijì ni kò sí nǹkan tó kàn mí. Agbára wo ni ọ́? Ìjọba wo ni ọ́? Ìgbìmọ̀ wo ni ọ́? Látàkọ́kọ́ yìí lọ, nítorí pé ọkọ̀ láti jáwọ́ nínú ibi iṣẹ́ ni, ikú ó gbé ọ̀gbìn kúrò láyé, ikú ó mú kúrò láyé. Àní ta ni ọ́? Àní wo tó yẹ kó kú, àní kí ayé mi kó lè fọ́ nínú ògo, iṣẹ́ mi kó lè fọ́ nínú ògo, gbogbo rere àti bàjẹ́ mi kó lè wá sí mi ṣe, ní orúkọ Jésù, ikú ó mú ọ kúrò láyé báyìí, àní ikú ó mú ọ kúrò láyé, àní gbogbo ẹgbẹ́ dàtú gbogbo tí gbogbo ìpàdé ìjọ kó dé bá kó bá ní orúkọ Jésù. Àní ìwọ wo ni tó sọ pé àní kò sí tọ́jọ́ òní gbà ike ètè àti májèmú àti ìrànlọ́wọ́ kó wá sí mi ṣe mi, àní kò ní kọ́ jẹ́ tèmi, àní kò tó mọ̀. Lẹ́yìn ìgbà tó lọ ti dá mi láre, gbọ́, kò sí ohun tó lè ṣe mọ́, torí pé Ọlọ́run tó ní gbogbo ògo, àní nínú ìfẹ́ tó ga jù, àní òun ló ti ṣàṣepé nínú ayé mi. Kò sí agbára kàbíjọba tó tún lè ṣe ìdíwọ́ àbíjìnlẹ̀ tó lè takò ìfẹ́ Ọlọ́run àti inú ẹnu mi láti mọ gbogbo ẹni pé wá ṣe, láti mọ mú àwọn olè wá ṣe. Ìdí mo ṣe pàṣẹ ní orúkọ àti wà tí gbogbo àti gbogbo ẹgbẹ̀dà àti gbogbo tí gbogbo ikú òmùkúlẹ̀ ìpátá àìwọgbó lọ. Àyíta ní ìwọ tó yẹ kọ́ ya wèrè, àìwọ ya wèrè àdùn kí èmi kiri wọnú àti gbogbo kí gbogbo ìlérí àti májẹ̀mú kó lè wá sí mi pátá. Àyíta ní àní ìwọ tó yẹ kó kú dànù, àní kí gbogbo ìlérí àti májẹ̀mú kó lè wá sí mi ṣe lẹ́ẹ̀mí kí gbogbo rẹ̀ kó wá sí mi ṣe. Ikú òmùkúlẹ̀ tó gbogbo àti gbogbo agbára pátá. Àyíta ní ìwọ tó yẹ kó wọnú gbèkùn ìdè àìsàn lọ, àní kí gbogbo ète àti májẹ̀mú àti ìrànlọ́wọ́ Ọlọ́run kó lè wá sí mi, àní kí èmi kí mo pọ̀ ní ògbó sí pẹ̀lú rẹ̀, yá lóko àwọn wọnú ìgbèkùn àti àṣẹ lọ. Nítorí ìdádúró àti ìwọ kò sí mi, àìnátọ̀kọ̀ rẹ̀ àmọ́ wọnú ògo àṣẹ àti gbéra mi lọ nípa ìfẹ́ tó ga tó lò ṣíṣe tọ́lọ́run àlàyé tọ́lọ́run fi jọ́ lọ́run. Ìdádúró kò sí ya ní kò sí gbogbo ẹnikẹ́ni tó ṣe ìyàwó dídá ẹkú dànù, ẹ wọnú ìgbèkùn rẹ̀ àṣẹ lọ lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, yá mọ gbogbo lọ. Wọn ọba tó ti ń gbògo láti rà mọ jẹ́rìí rẹ, mọ fi tóbi rẹ hàn síwájú àṣọṣe agbára rẹ, àṣẹ rẹ, ìdẹ́ ìmọ̀ ìjọba àtúbọ̀ sọ̀kà ìjọ àti wà lọ ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ, bọbọ mẹ̀mí mímọ́, ìwọ lọ́ba tó ní gbogbo ògo àti ìyìn síwájú àti àmọ́ gba ògo lọ. Mọ jẹ́rìí agbára rẹ so, mọ fi tóbi rẹ hàn. Wọ́n ló ti ń gbà ògo bọ̀ láti ilẹ̀ wa, wọ́n tún ti gba gbogbo ògo ọjọ́ tòní. Yàtọ̀ mọ jẹ́rìí àdúgbò jẹ́rìí, àbátọ̀ mọ fi tóbi rẹ bó ṣe, àbátọ̀ mọ yẹn bó ṣe, ọmọ fi àjùlọ bó ṣe mọ jẹ́ kó kó ìlà kó tó mọ jẹ́ bó tirẹ̀. Ọ̀yá ní gbogbo ọ̀nà ìjọba rẹ, agbára rẹ, àṣẹ dẹ́mu, àtúbọ̀ nà, àtúbọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀. Ẹnì kọ̀ọ̀kan wa, àní àtàwọn táwa níbí ni o, àti wọn tí wọ́n gbọ́, àti wọn ẹ̀ka tó bọ̀ rí ìyanu rẹ bá ṣe rí ọ, ká tó mọ nígbà bó ṣe ga, ká tó mọ ní ìtẹ̀wé tó gojọ, ká tó mọ kún fún ìfẹ́ rẹ tó ká tó rí lọ, ọ̀rọ̀ rẹ kó tó mọ lápá inú ayé wa, orí ọ̀pọ̀ orí wa síwájú, kó tó mọ jẹ́ òrùdù àti ẹ̀bọ̀lódùn síwájú Ọlọ́run àlẹ́, kó sì mọ jẹ́ tọ́gbà àtàwa gangan pàápàá ní orúkọ Jésù, ká tó mọ kún fún yẹn lọ, sọ ilé mi mímọ́, agbára àtàṣe kalẹ̀, ẹ àmọ́ gba gbogbo mọ́ gbàgbọ́ yìí, ó ṣe bàbá nítorí pé ìtìrẹ ògo ní fún orúkọ rẹ.
A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Bàbá, fún àṣepé àti ìwọ ṣe nínú ayé mi, wípé nínú ìfẹ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó ń dodo wọn ni ìwọ mú wọnú ògo àti ìṣeré pátápátá, àní iṣẹ́ ìránṣẹ́ ìṣèjọ mi, ó wọnú ògo wọnú ìṣeré pátápátá, gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi ó di ẹ̀rí pátápátá láti àkókò yìí lọ. Ògo ni forúkọ, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù. Ní gbogbo rẹ̀ mo sọ wípé o ṣé, ní gbogbo rẹ̀ mo gbórúkọ rẹ ga, ní gbogbo rẹ̀ mo fọpẹ́ fún ọ. Èmi ò ní ohun kan tí mo sọ ju kí n sọ wípé o ṣé, ògo, ògo, ògo ni forúkọ rẹ. Wípé ìwọ ṣàṣepé tó ga jù ayé mi, ìwọ ṣe ohun rere tó ṣàṣepé tó ga jù ayé mi, ìwọ mú ayé mi wọnú ògo tó ga jùlọ, oore gbogbo bẹ̀ jẹ́ tèmi, dáadáa gbogbo bẹ̀ jẹ́ tèmi. Èmi ò tún mọ ìkorò àti ìdààmú àti òṣì kankan mọ́, èmi ò tún mọ iṣẹ́ àti ìpọ́njú kankan mọ́. Iṣẹ́ ìṣe ọjọ́ mi pátá, àdéhùn bẹ̀rẹ̀ sí gbòòrò lógo nínú àgọ́. Gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹ̀mí, gbogbo ẹnikẹ́ni àìtọ́ mọ tí wọ́n ń ṣe ìnira àti ìdíwọ́ àbí ẹ̀dùn àti láti mọ̀ ṣe, láti mọ̀ gbilẹ̀ ní ògo, láti mọ̀ mú kí ìlérí àti májẹ̀mú rẹ̀ kó wá sí ìṣúná ayé mi pápátá, ìwọ ti palẹ̀ wọn mọ́, àṣírí wọn ti mú kó tú pápátá. Bẹ́ẹ̀ ni àdìmọ́ ti bẹ̀rẹ̀ sí fún àwọn ṣera wọn, ègún èpè májẹ̀mú pátá, ìwọ ti bàjẹ́ ayé mi. Ògo ni fún orúkọ rẹ. Àìní ṣọ̀ṣọ̀ ìjọba, àní kò ní pàtàkì kan lórí àdúrà mi, àní kò ní pàtàkì mọ́. Àṣẹ tó ga tó ọbẹ̀ sì jẹ́ tèmi, ìgbà tó bẹ̀ jẹ́ tèmi, nígbòrò mo bẹ̀ sí gbòdògo. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí, títí ayé bí mo yín mọ̀ gbórúkọ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Sorry. Ògo, ìyìn, ọlá sọ́lọ́run àwọn ọlọ́run. Ògo, ìyìn, ọlá sọ́lọ́run àwọn ọlọ́run. Kábíyọ̀kòsí, ìwọ lọ́pẹ́ yẹ. Ògo, ìyìn, ọlá sọ́lọ́run ayérayé. Ògo, ìyìn, ọlá sọ́lọ́run àtóbi jùlọ. Ògo, ìyìn, ọlá sọ́lọ́run ìjìnlẹ̀ ìfẹ́. Kábíyọ̀kòsí, ìwọ lọ́pẹ́ yẹ. Gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ Ọlọ́run yẹn. Ẹni tó yẹ pé àti èmi àti ẹ, ẹnì kọ̀ọ̀kan yín níbi gbogbo tá a tẹ́nìkálukú wá wà, ó ṣe wá ní ògo, ó sì gbà wá pátápátá. Bẹ́ẹ̀ ni gbogbo àṣírí àwọn ẹni ibi, ẹni búburú, àwọn ìkà ènìyàn lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, lórí iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, lórí ìrìn àjò ẹnì kọ̀ọ̀kan wa, lórí tó ń jẹ́ ìṣùgbà ẹnì kọ̀ọ̀kan wa ni ó mú kó tú, kò mú kó bò mọ́. Bẹ́ẹ̀ ni àwọn yẹn wọ́n bẹ̀rẹ̀ sí fọwọ́ ara wọn ṣera wọn nípa ìmọ̀ àti tiwọn, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè, tọ́lọ́run gba gbogbo, tó sì máa gba gbogbo láti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, èmi àti ẹ̀yin ẹnì kọ̀ọ̀kan wa, ẹ má ṣe ká gbàgbé ìjọba ọ̀run ó ti dé tán, ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán. So ẹ jẹ́ ká mọ múra láti pàdé Jésù Kristi. Ẹ jẹ́ ká mọ sa gbogbo pàtàkì láti rí pé ìpadà dé Jésù Kristi sínú ayé yóò mú èrè dání nípa pé ó bá ìgbàgbọ́ láyé padà, gẹ́gẹ́ bí ìbéèrè tó béèrè nígbà tí ó ń gòkè lọ lọ́jọ́ kìíní àná. Ìyẹn nìkan kọ́, èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká rí i pé nígbà gbogbo là ń túnra mú, là ń túnra dì, là ń tún agbára ọ̀tun béèrè fún, là tún pọ̀ sí ní iná ẹ̀mí ọ̀tun àti ìmísí ọ̀tun, là ń tara sí dájú wa lọ láti mọ kà, láti mọ kẹ́kọ̀ọ́, láti mọ sàsọ nínú òfin àti àṣẹ Ọlọ́run alààyè, ká má bàa bọ́ sínú pápẹ́ Sátánì àtàrí kérékéré, kí Sátánì àtàwọn níbi àti búburú kan bá wọn náfààní àti lè mú wa kùnà ìjọba Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Àní ohun tí ó mú wa kùnà ìjọba Ọlọ́run àti Sátánì àtàrí kéré àti gbogbo wọn pátá látàkókò yìí lọ, wọ́n di ohun àtẹ̀pá ní àtẹ̀sẹ̀ nìkọ̀ọ̀kan wa nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè. Ṣùgbọ́n àwa gangan fúnra wa, ká má sọ àwa di ẹni tí wọ́n ń pè ní fọ́lọ́runṣọ́ tó ń ṣe kíni, tó lọ sùn lójú ọ̀nà rélùwé. Rélùwé ọ̀fọ̀ tuntun ní tegun-tegun ni o. Tó bá rí àánú gbà, wọ́n ó rí ẹ̀rùn rán ara rẹ̀ ṣàtúnwọ̀n ọba tí ó bá rí àánú gbà báyìí, ọ̀tán nìyẹn, ó parí tiẹ̀ nu. Ọ̀rọ̀ pé fọ́lọ́runṣọ́ mọ̀ jẹ́ fọ́lọ́runṣọ́ ò sí nínú ilé eléyìí. Wọ́n ní kọ́ mọ sí kíni, kọ́ mọ kíyèsára nígbà gbogbo. Nígbà tó bá fẹ́ fò títì, wo ọ̀tún, wo òsì, kó tó rí pé kíni, ó bọ̀ sójú ọ̀nà, wípé òun fò títì. Nígbà tó bá rí pé mọ́tò kankan wà lọ́nà méjèèjì, àbí tí ó bá sí rélùwé tí ń bọ̀, kó tó pọ̀ bẹ̀ sójú ọ̀nà. So tó tún dàbí rẹ̀, ìwọ tó ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, ìṣẹ́jú kan sí kejì lè pẹ́, mọ́ fi ìgbàlà rẹ dọ́là. Ronúpìwàdà nísinsìnyí, kó sì gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ. Bó sì wá gbà yẹn, ohun kan tó kọ̀ kú tó yẹ kó ṣe ni wípé kíni, wá ìjọ Ọlọ́run, ibi tí wọ́n ti gbé ń kẹ́kọ̀ọ́ òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run, ibi tí wọ́n ti gbé ń ṣe ìfẹ́ Ọlọ́run alààyè, kó darapọ̀ mọ́ wọn nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ó yá kó a mọ̀ sàsọ nínú òfin àti àṣẹ ìlànà Ọlọ́run alààyè nígbà gbogbo, kó sì mọ̀ ṣe kíni, kó sì mọ̀ wá ojú rere Ọlọ́run. Gbọ́ mi, Ọlọ́run ò fẹ́ ìparun rẹ bí kò ṣe pé ìgbàlà rẹ. Ọlọ́run retí rẹ nínú ìjọba rẹ̀, nínú ìjọba rẹ̀ ní ìkẹyìn, kò retí rẹ nínú ìjọba ọ̀run àpáàdì, nínú ọ̀run àpáàdì. So fún ìdí èyí, dágbére fún Sátánì àti gbogbo iṣẹ́ búburú rẹ̀, kó wá bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ Ọlọ́run. Ó sì rí wípé kíni, Ọlọ́run fẹ́ ọ kọjá tó ìwọ gan lérò lọ.
Yóò sì dára fún ọ bó ṣe ń ṣe yìí. Wá gbọ́ o, ọ wá lè darapọ̀ mọ́ ìjọ kan kó wá rí wípé kí ni ìfẹ́ Ọlọ́run tó ń wá yẹn ò rí níbẹ̀. Ìyẹn ò túmọ̀ sí pé kó má lọ sí church mọ́. Ìyẹn ò túmọ̀ pé kó má lọ darapọ̀ mọ́ àwọn èèyàn ìfẹ́ Ọlọ́run mọ́. Ibi tó wà yẹn ni kó pààrọ̀. Wá béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run láti darí rẹ lọ síbi tó yẹ kó wà gangan. Ibi tó yẹ pé kí ni ó ti gbé rí kí ni ẹ̀bùn rẹ, ó ti lè mọ kí ni ojúṣe rẹ tó yẹ kó ṣe tọ́lọ́run títí rẹ̀ dá sínú ayé àti bó ló ṣe yẹ kó lo ojúṣe yẹn. Ìtẹ́ pé kí ni àwọn ọkàn tó yẹ kó tipasẹ̀ dẹni gbàlà, wọ́n fi dẹni gbàlà, ó fi dẹni tó rábọ̀ rere jẹ́ ní ọ̀run. Bó ṣe ronú padà yẹn, wo àwọn ọ̀run ti bẹ̀rẹ̀ sí ní yọ̀ nítorí titi ẹ. So má ṣe padà sọ́dọ̀ Sátánì mọ́, dúró lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú Ọlọ́run àti Jésù Kristi. Ó sì rí pé yóò túbọ̀ mọ́ dára fún ọ, dára fún ọ. Ògo sì jẹ́, yóò sì mọ jẹ́ tọ́lọ́run láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí gbogbo yín pátápátá láì yọ ẹnìkankan sílẹ̀. Yẹn àti ẹni tí ẹ mọ́ kẹ́gàn náà, gbogbo yín ni mo kí ní orúkọ Jésù. Ọlọ́run yóò bùkún ayé ẹnìkọ̀ọ̀kan yín. Ọlọ́run yóò dẹ ẹnìkọ̀ọ̀kan láre. Ọlọ́run yóò túbọ̀ mọ gbé ẹnìkọ̀ọ̀kan yín ga bó ṣe gbé yín ga. Ire àti àṣẹ àti ìbùkún Ọlọ́run yóò túbọ̀ mọ jẹ́ tí bó ṣe jẹ́ tí yín lọ. Ẹni mọ̀ dààmú, ẹni mọ̀ kúrò, ẹni mọ̀ òṣì láì àti láláì. Mo dúpẹ́ lọ́wọ́ yín ìtorí pé kí ni ìfẹ́ ńlá ni èyí tẹ́ yín lò láti mọ̀ ṣe kí ni, láti mọ̀ darapọ̀ pẹ̀lú wa nígbà gbogbo, pé ká jọ mọ̀ gbàdúrà, ká jọ mọ̀ kẹ́kọ̀ọ́ Ọlọ́run. Ìfẹ́ ńlá ni èyí tẹ́ ń lò, ìjẹ́ pé kí ni ẹ̀ ń lo data, ẹ̀ ń lo àkókò yín láti mọ̀ ṣe kí ni, pé ká jọ mọ̀ gbàdúrà, ká jọ mọ̀ kẹ́kọ̀ọ́ Ọlọ́run. Ìfẹ́ ńlá lẹ̀ ń lò, ìjẹ́ pé nígbà gbogbo ẹ̀ ń ìmọ̀ràn láti mọ̀ ní ìtẹ̀síwájú tó ga jùlọ àti àwọn ọ̀rọ̀ lọ́nà kan lọ́nà mìíràn láti mọ̀ ní ìtẹ̀síwájú tó ga tó go jùlọ fún àwọn ọ̀rọ̀ ìwúrí àti ìṣítí àti láti mọ̀ ní ìfẹ́ sí àwọn ètò yìí ojoojúmọ́. Mo sọ wípé ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ògo ni fọ́lọ́run nínú ayé yín. Mo dá gbogbo padà sọ́dọ̀ nínú ayé yín. Mo á sọ pé síwájú àti síwájú, Ọlọ́run túbọ̀ bùkún ayé yín, yóò tún mọ̀ gbé yín ga, yóò tún mọ̀ ṣàṣìkò ayọ̀ tó lógo nínú ayé yín. Ayé ẹnikẹ́ni nínú yín kò ní mọ̀ dààmú. Paríparí àti ẹ̀yin àti èmi, ẹnikẹ́ni nínú wa, àní ṣe ìjọba ọ̀run. Ògo yóò sì mọ̀ jẹ́ tọlọ́run láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, pẹ̀lú ìfẹ́ tó ga tó lógo jù ọjọ́ ẹgbẹ́ tó dúdú wọn tí Ọlọ́run ní, tí Jésù ní, tí Ẹ̀mí Mímọ́ ní, èyí tí wọ́n fi jẹ́, tí wọ́n fi ṣe ara wọn ní agbára fún ẹnì kọ̀ọ̀kan wa, fún àwọn àyànfẹ́ gbogbo ènìyàn. Látàkọ́kọ́ lọ, bí àṣírí àwọn tí wọ́n gbèrò pọ̀ láti pa Paul ṣe tú ni, tí kò bò ní, èyí tí ìbọn wọn ò sì jọ, èyí tí ẹ pé pé ni wọ́n sì fọ́, wọ́n sì parun nípa ìmọ̀ títí wọn. Àṣírí gbogbo àwọn tí wọ́n gbógun ti ayé ni èmi àti ẹ, àti wọ́n dìtẹ̀ nípa ti mọ́ láti mọ dènà ìdè mi àti láti mọ lè ní tẹ̀, láti mọ lè fọ́n lógo, ó tú, kò sì ní bò mọ́. Nípa ìmọ̀ ète wọn àti èròǹgbà wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní parun lójijì. Ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gẹ́gẹ́ bí Paul ṣe rí àwọn ènìyàn láti gbárùkù tì, láti lè mọ tẹ̀síwájú, láti mọ lè bọ́ sínú pápá àwọn ènìyàn, láti lè bọ́ lọ́gbọ́n ọkọ mìíràn ní gbogbo ọ̀nà, gbogbo olùrànlọ́wọ́ tí ẹnì kọ̀ọ̀kan wá nílò, ìtẹ́ yìí nílò, ìtí èmi nílò, tí kálukú wá nílò ní gbogbo ayé, àbẹ̀rẹ̀ sí rí wọn bàbá yìí, àbẹ̀rẹ̀ sí sábà pàdé wọn, gbogbo tí í ṣe ìbọn bí àìkú tún jọ lórí ayé wa, ṣùgbọ́n ire ayọ̀ ọbẹ̀ ìjẹ́ tiwa, ìdàgbàsókè tẹ̀síwájú ọbẹ̀ sì jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, ògo ó sì jẹ́ tọlọ́run láì àti ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Ní orúkọ ti Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ ti Jésù Kristi, àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, ayé ẹnì kọ̀ọ̀kan, ó bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, ó bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ nínú ògo, ó bẹ̀rẹ̀ sí ta nínú ògo. Ilẹ̀kùn ògo rẹ̀ pé ó ṣí fún ẹnì kọ̀ọ̀kan wa. Àìní gbogbo ọ̀nà gẹ́gẹ́ Paul Apostle ń ta lójoojúmọ́, débi pé àìní ó tún rí àwọn ènìyàn, àìní láti mọ gbárùkù, láti mọ ràn lọ́wọ́. Ìjẹ́ pé àìní ó tún rí àwọn ènìyàn láti mọ ránṣẹ́, láti mọ jẹ́, láti mọ mú kó gbogbo tó láti mọ ṣe. Bẹ́ẹ̀ ni àìní gbogbo àwa náà, àìní náà, àìlẹ̀kùn gbé ó ṣí fún ẹnì kọ̀ọ̀kan wa, a bẹ̀rẹ̀ sí ní gbà láti gbogbo wa. Àwọn ọ̀rọ̀ lọ́wọ́ gbogbo tẹ́yẹ wá nínú láti mọ gbìnlẹ̀, láti mọ gbìnlẹ̀, láti mọ kó oore gbogbo kọ́ mọ̀ nípa ẹnì kan wá bẹ̀rẹ̀ sí ní tiẹ̀ gbọ́ báyìí. Ògo sì jẹ́ tọlọ́run alààyè. Ọlọ́run tún jẹ́ àgbà, yóò tún mọ jẹ́ àgbà fún wa. Ó ń jẹ́ àgbà, yóò tún mọ jẹ́ àgbà fún wa. Ó ń jẹ́ olùgbèjà, yóò tún mọ jẹ́ olùgbèjà fún wa. Gbogbo ogun kan, ibi kan, ète ibi kan, ègún ìpè kan tún ní pàtàkì àgbà láti mọ dájú, láti fà kó àṣọ fún mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo jẹ́ tọlọ́run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù, Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ayérayé, á dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ìyẹn àwa táwọn ibi àti àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà àti gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ yọ̀ fún dídára sí wa ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ̀ ní orúkọ Jésù Kristi lọ́wọ́. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepẹ́ ẹnu wa nínú ìrìn àjò ọjọ́ tòní nípasẹ̀ àdúrà tòní. Bàbá, ilẹ̀kùn ìgbéga ó ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa, àwọnú ẹ̀rẹ̀rẹ̀ tó ga tó lògo jùlọ, ìdádúró àbíjì wa bìjà kò ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ògo sì jẹ́ tọ́lọ́, yóò sì máa jẹ́ tọ́lọ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo, láí àti láíláí. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù wa. Ohun gbogbo tí a nílò láti mú ìṣèjọba ọlọ́bẹ̀ ṣe fún wa. Gbogbo tó yẹ kó kúrò ní ayé kọ̀ọ̀kan wa, àyìn láti mọ̀ lè ṣèjọba, ọ̀yá Ọlọ́run mú kúrò ẹ̀yìn pátápátá ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹsẹ̀ gba Kristi ní wa gba, ẹ̀yin tẹ́ tó mọ̀ gbà ní àkójọ tẹ́ tó mọ̀ gbà lẹ́yìn ní orúkọ Jésù, agbára okun láti lè dúró nínú ìfẹ́ láti mọ̀ lè padà sẹ́yìn, Ọlọ́run yọ̀ǹda fún yẹn, oore ọ̀fẹ́ tí ó yọ̀ǹda fún yín pátá àti ẹni gbogbo apáta, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Àánú, oore ọ̀fẹ́ àti ojú rere láti lè fi ìjọba ọ̀run láti lè gbọ́ káàbọ̀ ẹnì kọ̀ọ̀kan kálukú bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ gbà báyìí nígbà tí gbogbo owó jẹ́ tọ́lọ́, ó sì mọ̀ jẹ́ tọ́lọ́ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún lókè ọ̀run.